Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn èyí òye. Ó kọjú sẹ́yìn kan, ó kẹ̀yìn sọ́mọ ẹlòmíràn. Àló kọjú sẹ́yìn kan, ó kẹ̀yìn sọ́mọ ẹlòmíràn. Yé, ohun tó rí ó yàtọ̀ sóhun mo rí. Ohun tó fẹ́ ó yàtọ̀ sóhun mo fẹ́. Ṣùgbọ́n nǹkan mo mọ̀ tó dá mi lójú. Ah, life is all about choice. Àlọ́ nǹkan mo mọ̀ tó dá mi lójú o. Oh, life is all about choice. Ohun tó ń wẹ nìkan jẹ́.
Ọlọ́run mọ́ dàyàn láàmú. Ah, tó bá jẹ́ pé òun ni yóò ti kú. Ah, èèyàn tiẹ̀ rí tà fún àwọn àfa. Ah, ah.
Ọ̀rẹ́, bò ní?
Ọ̀rẹ́, bó ni?
Mo wà.
Ṣe ò ń jáde?
Mo ń jáde ní. Ṣé kò sí tí mo rí ẹ lọ́sàn-án yìí?
Ah, ó wà o. Tí n bá parọ́ fún ọ ní sọ pé kò sí, ó wà. Àbí òye ọ? Dákun torí Ọlọ́run ọba. Ọtá mọ ìyá rí títa jọ ń gbélé, mo jẹ ìyá rí tí lówó oúnjẹ. Bí mo ti wá jẹ́ lówó, ó ti bẹ̀rẹ̀ sí ní fi mí tẹ̀ sínú gbogbo àwọn ará àdúgbò. Wọn kàn ń pariwo onígbèsè, ọkùnrin tí ò tọkùnrin, kò níyàwó, kò ní nǹkan kan, rádaràda ní í ṣe káàkiri àdúgbò. Torí èló, torí èló? Ìbá má jẹ́ pé kọ́lọ́run ọba, kọ́lọ́run bá má fìyàn ṣẹ̀ sí. Owó kékeré náà sì ni mo jẹ́. Ìgbà tí mò ń bọ̀ àárín ẹ̀yìnkùlé ni mo gbà ibi fèrèsé òun ni mo gbà tí mo gbà bẹ́ bọ́ọ̀lẹ̀ pé kí n tiẹ̀ wá wówó yá káàkiri. Gbogbo àwọn tí mo mọ̀ wọn yá mi lówó. Ó ní mo ti ní kí n wá sọ́dọ̀ rẹ. Ó lágbára, ó le.
Ló wá lówó tá à ń sọ̀rọ̀ nípa èyí gùn?
Ah, kò fi bẹ́ẹ̀ pọ̀, ó sì pọ̀ díẹ̀ torí nǹkan téèyàn bá ti ní èèyàn lọ́pọ̀ náà ni. ₦1,000 ni mo jẹ́.
1,000
1,000 ni. Àmọ́ wàhálà pọ̀ lórí 1,000. Ìjọ kí n gba ike gàrí kan, ìjọ kí n ní kó yá mi lówó, bó ṣe pé 1,000 nù gérégé. Kódà torí 1,000 yìí, ebi pa mí sùn lánàá, òun ni mo ti wò pé yóò fún mi ní nǹkan tí màá jẹ tí màá sì fi kún gbèsè. Ó lóun ò lè fi gbèsè kún gbèsè. Dákun torí Ọlọ́run, Ọlọ́run ò ní fi ọ́ ṣẹ̀sín. Dákun.
Kò dẹ̀ wá sówó púpọ̀ lọ́wọ́ èmi náà, 1,500 ló wà lọ́wọ́ mi.
Ọ̀rẹ́ ò ní ṣẹlẹ́yà. Dákun torí Ọlọ́run, 1,500 náà pọ̀, èmi ò ní rárá. Wo, tó bá ti fún mi, ń dá padà fún ọ. Ìwọ ò lè fi mí ṣẹ̀sín, àwọn fi mí ṣẹ̀sín káàkiri àdúgbò ni. Dákun, dákun torí Ọlọ́run.
Ọ̀dà, màá fún ẹ ní 1,000 bẹ́ẹ̀ ni màá fi 500.
Ọ̀rẹ́, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Dákun, ń dá padà fún ọ. Wàláhì ń dá padà, o ṣeun. O tí ì fún mi lówó tí mo fẹ́ béèrè ká tó máa lọ.
Ah, mi lè gbàgbé ọ̀rẹ́, ó láìkí owó o.
Kì í ṣe pé mo fẹ́ràn owó, yín tan gbèsè ńlé. Wọ́n di pé wọ́n tún wọn léèyàn káàkiri.
Mi ì fẹ́ kó lẹ̀pọ̀.
Ah, o ṣeun, o ṣé o. Ó má lọ rẹ̀, má lọ ṣe bí ẹlẹ́wù ọ̀tọ̀ ní nǹkan tó bá wá. Àwọn adébẹ̀ yóò wá di.
Bí ìyá Abísógun.
Bọ̀dá Ṣẹ̀san.
Ah, mama.
Ẹ rọra.
Ṣé wàá pa?
Ẹ ṣé ọjọ́ o, mo really dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore o. Tí ó bá kí ń ṣẹ̀yìn, níbo ni bá fojú sí nírú ọjọ́ yìí?
Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ẹ rà mà.
Mo mọ̀ lóore o, ẹ ṣé o. Ẹ ti wá lọ sókè báyìí lágbára Ọlọ́run, ẹ ní wálẹ̀.
Àmín,
ẹ ní wálẹ̀ láíláí, òkè òkè báyìí lẹ máa máa lọ. Ẹ ṣé gan ni.
Kò tọ́pẹ́, Ẹ rà mà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ ṣé o.
Ẹ rà.
Ẹ rọra o.
Yes, ẹ bá mi kí Abísógun. Yes.
Ìyàwó Abísógun ni wọ́n?
Inú ìyá Abísógun.
Ọ̀rẹ́ ni wọ́n?
Ìyá Abísógun.
Àwọn náà bá Abísógun?
No, ó yẹ kó ti yẹ.
Ah, ó ti yé mi, ó ti yé mi, ṣàpadà bàtà Abísógun ọ̀hún náà jẹ́.
Kò tí bàjẹ́ Kò bàjẹ́ tán.
tán. Náà jọ ní. Dákun, má jẹ́ n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè. Kí ni pé dákun dúró ná. Èmi ló dé gangan tí o fi máa ń ṣoore tó ń ṣe nìyí. Torí ìyá ta pàdé nísìnyìí, ó dá mi lójú pé o tún ṣoore fóun náà ní o. Oore tó sì ṣe yóò tóbi díẹ̀. Wàá rí i pé nǹkan ń dúpẹ́ pé ẹ ti wà ná, ó tún wá kàdúrà mọ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Àwọn olórí orílẹ̀-èdè àtàwọn tó lówó, èpè làwọn èèyàn máa gbé wọn tẹ̀. Wọn yìí torí wọn yìí fún yàn lówó bí wọn ti sọwọ́ rí, àfi bí ẹni pé táwọn bá ti fún yàn lówó wọn ò kú. Ìwọ, àdúrà làwọn èèyàn máa ti fún ẹ ti wà ná, ẹ ti ń jẹ́ ta, o tún ṣe fẹ́mi náà ní owó orí ló tún ṣe. Kí ló dé tó ṣe máa ṣoore? Àbí òun fi kíní ṣe nǹkan kan ní? Má bínú ọ̀rẹ́ o, má bínú. Dákun, mo kàn fẹ́ mọ̀ ní bóyá kémi náà lè máa ṣe tó ní nǹkan kan tó fi ń ṣe ni.
Ọ̀rẹ́, lákọ̀ọ́kọ́ náà sì ìbéèrè. Ọlọ́run dá gbogbo wa lóríṣiríṣi. Ẹ̀dá tọ́lọ́run dá èmi ká máa fún ni. Àwọn Yorùbá náà dẹ̀ pòwe, àbáwọn Yorùbá sọ̀rọ̀, wọ́n ní òkè lókè lọ́wọ́ afúnni máa ń gbé. Má gbàgbé, òyìnbó náà sọ pé givers never lack.
Ètò òyìnbó ń lè mọ́ yé mi àbí òye Giver never lack, èyí lè mọ̀ yé mi.
Ìtumọ̀ kan náà ni.
Àmọ́ èyí tó yé mi gangan tó dá mi lójú ni pé tí Yorùbá tó ní òkè kì báyìí lọ́wọ́ afúnni gbé, téèyàn bá fẹ́ fúnyàn ní nǹkan, téèyàn bá ṣe báyìí, àbí òye, òkè lẹni tó fúnyàn, ẹni tó wà ń sàlẹ̀ ló gbà á.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ń sọ̀rọ̀ ní ni?
Ṣẹ̀san. Ah ah, ojú èrè sọ́wọ́ apá.
Ẹ̀rí ọlá.
Wo, wọnú mọ́tò, wọnú mọ́tò, wọnú mọ́tò. Ah ah, ee.
Ẹ̀rí ẹ̀rí.
Sá.
Ojú rẹ̀ rèé. Ọmọ tó jọ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sá.
Bóun gbogbo Èkó?
Àdúpẹ́.
Ṣẹṣẹ ń lọ?
Àdúpẹ́.
Gbogbo gbàdé bá ti kọjá wájú lẹ́yìn, màá béèrè lọ́wọ́ ìyá rẹ̀, ní ẹ̀rí ń kọ́ o, ṣẹ́ ń gbúrò rẹ o? Wọ́n ní àlàáfíà lọ wà. Ilẹ̀.
Ẹ ṣé sá.
Inú mi dùn láti rí ọ o.
Inú tèmi náà dùn láti rí yín. Ẹ kú jọ́ mẹ́ta sá. Daddy, ṣé Ṣẹ̀san ń tọ́jú yín dáadáa ṣá?
Ah, ah, ṣé wò rọ́wọ́ tọ́jú lára wọn ni? Pẹ̀lẹ́ o, ọmọ bàbá ẹ̀.
Ó tiẹ̀ try.
Ìtọ́jú pọ̀.
Ó try.
Tó kúrò hánu. Ẹ wo, ẹ jẹ́ mi ilẹ̀kẹ̀ máa sọ̀rọ̀ sí i. Ẹ má jẹ́ dìlé yìí.
Yes, sir.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé gan.
Ẹ̀rí ẹ̀rí.
Ẹ sá.
Ó ga o, ẹ̀rí ẹ̀rí.
Kí ni?
Ojú ẹ̀rí. O ti wá di big girl o.
Ṣẹ̀san, ó dé kó máa fi hàn wọ́ọ̀ṣì ẹ̀ ní. Èwo ní pé mo ti di big girl? Ṣé small girl ni mí tẹ́lẹ̀?
Well, anyway, small girl náà ló máa ń di big girl. Ó ga, báwo wá lè kó?
Adúpẹ́ jàre, wọ́n ń kọ́, báwo lẹ everything? Báwo ni iṣẹ́? Iṣẹ́ wo ló ń rí ṣe báyìí?
Ọmọ, àti ìdí iṣẹ́ kankan sí kókó o. Ẹnu hustle hustle yóò dá yóò dá náà láti wà. Lẹ́yìn pé mo tún máa ń kó àwọn ọmọ kéékèèké ní lẹ́sìn nírọ̀lẹ́.
Ṣó tiẹ̀ rí orílẹ̀-èdè wa yìí àti ríṣẹ́ problem ni, ẹ́ kó ló ń ṣáà máa ṣàánú gbogbo wa ni. But at the same time, èmi ò like bó ṣe wà nílùú yìí o. You need to look for greener pasture.
Ó wù èmi náà, bọ̀ ìgbà tí ò tíì sí ibi tí mo fẹ́ lọ.
Ok, ayé ẹ ti wá yọ báyìí. Bóyá kí n kúkú máa mú ẹ tẹ̀lé mi lọ sékòó, kí ló feel?
Ó fẹ́ mú mi lọ sẹ́kọ̀ọ́? Ah, ọmọ, inú mi máa dùn o. Ah, kí mi náà tiẹ̀ change environment láti ìjọ yìí.
Àbí? Wàá lè change environment, wàá tún ríṣẹ́ gidi, ṣó get?
Ó ṣé gan ẹ̀rí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Kí ni mo ṣe? Ṣó ti gbàgbé bá ṣe ń bára wa bọ̀ láti kékeré ni? Àti gbogbo oore tí wọ́n fúnra rẹ̀ tó ti ṣe fún mi.
Ah, ó ṣé gan, ah, inú daddy máa dùn o. Tí ẹ̀ bá gún ẹṣin nínú mi kò lè kọ́sẹ̀ o.
So, máa padà ní next week. Bóyá kí ìwọ náà kó ti gbáradì sílẹ̀, then we'll go together.
Ok, kò sí wàhálà.
Jẹ́ kí n tètè máa lọ nítorí mummy wọ́n á ti máa retí mi, ṣó get?
Bọ̀ ìgbà tó wá ní ò jẹun yìí ń kọ́ báyìí.
Ó yẹ kí n ṣeré wá síbí lọ́la tí bá wà máa jẹun.
Promise.
I promise.
Àjọkẹ́ ni ẹ bá ń pawọ́pọ̀ kẹ́ mọ́ mi Àjọkẹ́. Ẹbí ẹ bá ń kẹ́ gbogbo ilé, Ọlọ́run sì mọ̀ kẹ́ ọ. Àjọkẹ́ mi ọmọ àtóbi lóye nǹkan sí nílé bólúkolú, ọmọ arọpa tìbọntìbọn, ọmọ rẹ̀ tú tágbétágbé. Sọ́ọ̀mọ̀ pé wọ́n lọ máa mú bọ́ọ̀kìnní sànà àbákẹ́.
Àtorí kì í.
Ọkọ mi, Ọlọ́run ó jẹ́ ọ̀dà fún ọ.
Àmín, àmín.
Yóò yí ọ kalẹ̀.
Àmín.
Ọlọ́run ọmọ tì ó lẹ́yìn ni. Lágbára Ọlọ́run ò ní ṣubú dànù.
Àmín.
Ò tiẹ̀ ní ṣubú rárá débi pọ́ dànù. Ire lójú ọjọ́ rí, ire lójú rí ọmọ rí lọ́jọ́ gbogbo. Ọkọ mi, sórí ọ̀rọ̀ tó bá mi sọ yìí, ó sì dùn nù mí, ó dé odò okùn mi. Yóò ti ṣe ń lé bàbá rẹ náà nù. Wọ́n máa ń ràn yàn lọ́wọ́ ní òpó òmùrèkó. Nígbà tó jẹ́ pé kò ní dí ṣe rere tiẹ̀ lọ́wọ́, yóò mọ̀ ṣe rere tiẹ̀, wọ́n náà mọ̀ ṣe rere tiẹ̀. Ọ̀dà inú mi dùn, oyè ó tún kóyè ni. Wọ́n mọ̀ pé ìyá Àjọkẹ́ rèé o, tó jẹ́ kọ́mọ rẹ̀ kó mú kí ló kọ ọ̀rẹ́ rẹ̀ ti Ṣẹ̀san rèlú Èkó.
Ṣẹ̀san. Ẹ ṣé màmí, ẹ ṣé gan ni, because èmi náà ti rò pé tó bá tiẹ̀ change environment tó lọ sẹ́kọ̀ọ́, á rí iṣẹ́ gidi, òun náà máa lè tọ́jú daddy ẹ̀, ṣe understand? Then tẹ bá rántí dáadáa, ẹ rántí pé Ṣẹ̀san náà ti ṣe mí lóore rí, so tèmi náà bá dẹ̀ dá oore padà, kò léèwọ̀.
Ní tí wọ́n ṣe sọ pé oore lóore ń wọ́tọ̀ lẹ́yìn ẹ̀ nù. Ó dáa, ó dáa. Ní ìsìn bẹ́yìn, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nínú àbà yìí, abúlé tẹ́ bá rè kó ṣé bí ẹ kó èrè kó ẹ kó wálé ni lẹ́ẹ̀bà kọ́lé ńláńlá yẹ́yẹ́yẹ́ làwa náà mọ̀ gápá kiri pé àwọn ọmọ wa ló kórè wá. Wo Bẹ́ẹ̀ tí ń ṣe ni kẹ́ ẹ mọ̀ sí, ẹ mọ̀ rárá yín lọ́wọ́ o. Ẹ mọ̀ wọ́n táwọn àgbàlagbà ti ṣe o, àwọn àṣìṣe wọn nù o. Kẹ́nìkan ó lówó kọ́ mọ̀ gapá fáwọn tó kù. Ẹ̀yin ẹ ṣe dáadáa síra yín, yóò sì dáa fún yín kalẹ̀.
Àmín, àmín, àmín.
Èyí ọ̀kan ọkọ mi, èkejì rẹ̀ ní ọ̀rọ̀ tá a jọ sọ.
Tọrọ wo ni?
Ẹ̀rẹ̀ wo ni èwo? Ẹ̀rẹ̀ tí màmá bọ̀ sọ ń gbà gbogbo.
Ẹ má worry, tó bá tásìkò máa mú wálé.
Jẹ́ ó tásìkò, àsìkò ti tó jàre. Àsìkò tí wá ti sí gbogbo èèyàn ròde káàkiri agbọ́ àbá oní ti èyí bí ṣe aṣọ tí mo wọ̀ yìí. Wọ́n mọ̀ mọ́ níbi tí kò mọ ọ̀rẹ́ rẹ
Màmí, ẹ máa mú ti yín, ẹ ní sùúrù, ẹ má kàn mí lójú. Ah, àsìkò ní gbogbo nǹkan, tó bá tásìkò máa mọ́kọ wálé.
Ẹ sọ sí kíá, ẹ sí kíá.
Ṣùgbọ́n.
Ọkọ mi o, wọ́n wàá fẹ́ yín òbínú o.
Mi bínú.
Mo ti so oúnjẹ rẹ̀.
Kí lẹ
N tó fẹ́ràn láti máa jẹ.
Kí lẹ sè?
Èkuru ọ̀rẹ́ ẹ̀ kan mo fèdè sí, mo tún fẹ́ já sí ọbẹ̀ rẹ̀.
Mo mọ̀ pé èkuru náà ni.
Jẹ́ lọ gbé wá.
Ẹ jẹ́ lọ gbé fúnra mi, ẹ má ṣe ìyọnu.
Kò sí ní tó gbàgbé báyìí.
Bẹ́ẹ̀.
Sẹ̀san.
Bá mi.
Sẹ̀san.
Bá mi.
Sẹ̀san.
Bá mi.
Ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Ẹ̀mẹ́ta.
Ọ̀rọ̀ rẹ ò ní dojúrú o.
Àmín.
Èkó ló ń lọ yìí o, dákun o, ibi tí bá fi ẹlẹ́mọ̀ sọ̀sọ́ ni kò sọ o. Fẹ́ kan tẹ́lẹ̀ mo mọ̀ pé èso oníjàgídíjàgan ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rẹ ọ̀wà ní dàrú o.
Àmín.
Dákun torí Ọlọ́run ọba o. Ibi tí wọ́n bá ní kó gbẹ́sẹ̀ sí báyìí ní kó gbẹ́sẹ̀ sí o.
Mo ti gbọ́.
Mi ì ní fẹ́ kó o dé kò tán kó o da dé kò dèrè o.
Ti gbọ́.
Mo wá bí ọ ní Sẹ̀san. Mo fojú olóore gúngi o. Ẹnìkan ní mú ọ lọ yìí o, mọ̀ pé tí ẹ bó o mọ́ o.
Mo ti gbọ́.
Mọ̀ pé ọgbẹ́nu ẹ̀ sọ́hun o. Dákun, ọ̀rọ̀ rẹ ò ní dàrú.
Àmín.
Ọlọ́ba ń sọ lọ, yọba ń sọ bọ́ o. Sẹ̀san.
Bàbá.
Sẹ̀san.
Bá mi.
Jẹ́ kó kọ ọ̀rẹ́ ọmọ rù ọ́ o. Kọ́ padà tèkó dé kọ́ wá sẹ̀san fún mi ni o.
Kò sí wàhálà, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Àmín. Àbọ̀ Ọlọ́run wà lórí ẹ̀.
Àmín.
Ǹlẹ́, ó ṣoríire.
Tí n bá ti dọ̀hùn, màá máa jẹ́ kẹ́ mọ̀ bó bá ṣe ń lọ. Then màá tún wá máa wò yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ọ̀dà, Ọlọ́run fún ọ sí.
Àmín. Ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Yes.
Rọra o. Táyà lọ́dọ̀ ń wo.
Àmín. Ẹ̀rí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Ó kú tọ́jú mi. Ó ṣé gan.
Kí ló ń dúpẹ́ fún? Mo ní kó yé dúpẹ́ lọ́wọ́ mi mọ́. After all, we are friends. Eh? Àti wípé ìwọ fúnra rẹ̀ o ti ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún mi sẹ́yìn. Àbó tí gbàgbé ni? Final year exam wa ní secondary school. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló jẹ́ kí n rí exam yẹn ṣe. Tó bá yẹ pé wò bá mi sanwó ni, báwo ni mo ṣe fẹ́ rí ṣe? Ibo lọ̀tá mi ò bá wà báyìí? Eh? And yàtọ̀ sí ìyẹn gan, àìmọye oore tó tún ti ṣe fún mi sẹ́yìn. So èmi kedere rè, mo máa ń more. Anything tí bá ti ṣe fún ẹ, it's nothing. Má kàkún ṣùgbọ́n.
Ṣé gan.
You're welcome. Ẹ̀hẹ́n, ṣé o ti pe daddy pàtí dé kọ̀?
Mi ì tí pè wọ́n, fóònù mi ti kú.
Ah, bóyá kí n mú fóònù tèmi wá kó fi pè wọ́n. At least wọ́n á lè mọ̀ pé àti dé kò láyọ̀ àtàlà.
Ó wà okay báyìí.
Ẹ̀ ń bọ̀, jẹ́ náà.
Ah.
Ah, ẹ kú ilé o.
Báwo ni?
Mo wà jàre, báwo?
Báwo ni iṣẹ́ mi?
Àdúpẹ́.
Ọ̀gá. Tí kò wà stressful?
Ọ̀ wo, ó wà stressful. Bó ṣe ń wo mi yóò ti rẹ̀ mí bàjẹ́.
Ìyá sọ̀rọ̀.
Ó ṣe.
Anyway, mo ti bá ẹ dáná. So kó wọlé, kó lọ fresh up, kó wá jẹun.
Ó bá mi dáná?
Ẹ.
As in, ó bá mi ṣe oúnjẹ sílẹ̀? For what? Kí ni reason tó fi máa bá mi ṣe oúnjẹ sílẹ̀? Ah. So ṣé torí pò dẹ̀ tí ń wà lé o tí ń jókòó sílé ńsìn ló mì pé kò sọ̀rọ̀ ẹ̀ di maid? Ṣé mo sọ fẹ́ pé house help ní ẹni? Ó ṣe máa bá mi dáná?
No, mi sọ́ra mi di maid, mo kàn fẹ́ assist ẹ ni now.
Ó dáa, Mr. Ṣẹ̀san, next time ẹ má assist mi mọ́, ṣó ti gbọ́?
Ok, mo ti gbọ́.
Ó better. So jẹ́ ń wọlé kí n lọ freshen up, mo ń bọ̀, máa padà wá sálẹ̀.
No wàhálà.
Ẹ bẹ́ẹ̀ ni, kò sí wàhálà. Bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ríra lọ́la so that màá lè rí quotation mi. So yeah, ìyàwó náà wà níbí. Kò sí wàhálà, a ríra lọ́la ń gbà yẹn. Ó dàárọ̀. Yeah. Event planner ni mo bá sọ̀rọ̀ tó ń sìn yẹn. So mo ní kó wá láàárọ̀ ọ̀la ká ríra. Then I lè compare quotation òun àti the other event planner síra wọn.
It's not bad. Then, since tọ́lá jẹ́ Saturday, èmi máa wà nílé, so wọ́n máa bá mi nílé nìyẹn.
Oh, great, great. Kò sí wàhálà ńgbà.
Ah, mo ń lọ sọ́dọ̀ ẹ̀rí lọ́la, mo ṣe rántí. But that will be in the afternoon.
Oh, okay. Ẹ àárọ̀ la máa róhùn. Àárọ̀ lòun ń bọ̀, so tá bá lè ṣetán pẹ̀lú ẹ̀, then you can go and see your friend.
Okay.
Yeah, so that's not bad. Kò sí wàhálà ńgbà yẹn. Àwọn tó order ring lọ wọn tí tó ń dé ni.
Ó máa dé lọ́la. Yeah, tomorrow.
Oh, okay. Kò sí wàhálà ńgbà yẹn. And that reminds me, ọ̀rẹ́ mi bíi mẹ́fà kan, wọ́n ti fẹ́ disturb mi pa pẹ̀lú aṣọ. Ẹ wọn ò dẹ̀ tí gbàṣọ tuntun dé.
Aṣọ tó wà nílé, ṣó ti tán ni?
Ah, kò tán ni mo ní mi ìrà wọn ò tí gbàṣọ tuntun dé. Ó ti tán náà. Ó ti tán.
Ìyá Níkẹ́, Ìyá Níkẹ́ àti party. But mumsy, èmi ò really fi taratara like ariwo tẹ́ ń pa yìí o.
Ariwo?
Eh, ariwo tẹ́ fẹ́ máa pa yìí.
Ariwo. Ariwo náà dà? Ibo mo ti pariwo dé? Inú mi ò ráriwo ọkọ mi báyìí. Aṣọ 200 péré ni mo ṣe ta, 200 pieces ni mo ṣe ta. No, I don't understand. Aṣọ ẹ̀yẹ́. Èmi jẹ́ pé èmi ni máa ń bá àwọn olóde fẹ́ lójú. Mo ń bá àwọn èèyàn ṣe. Awádìgbà ti tèmi. Èèyàn mélòó ni mo ti taṣọ fún? The last time tí Mrs. Elliot, Chief Mrs. Elliot, tó ṣe wedding fọmọ, ó mọ iye aṣọ tí mo tà fún. I sold 50.
Wow.
Yes. Báṣọ ẹ̀ ṣe wọ́n tó, ó rántí pé 200,000 ló taṣọ tó fi sọ pé ó wọ́n, ó pọ̀, ó kíníkan kíníkan. 200,000, èèyàn like 50 ni mo tà fún. The other woman náà, kí ló fẹ́ forúkọ woman yẹn ṣe náà?
Mrs. Aderigbe.
God bless you. Ó mọ iye aṣọ tí mo bá tà. So èmi tí wọ́n bá wọn ṣe yẹn, awádìgbà tèmi. So far, àwọn ọ̀rẹ́ mi kankan tí ìbí mi raṣọ ọkọ̀ bá mi tà. I've sold just 200, ó ní mo pariwo. And ọmọ hall tí mo fẹ́ lò, ọmọ hall tí mo fẹ́ lò now, the Monarch, 5,000 capacity ni. So nígbà tí èèyàn 200 péré bá wà nínú hall tó tóbi tó yẹ, ṣé ló máa dàgbà pé wọ́n ju abẹ́rẹ́ sínú agbami omi báyìí? No, now I need all the crowds that I need, and not just crowd. Mi ì fẹ́ àwọn èrò, èèyàn, àwọn èèyàn ni mo fẹ́. Torí ẹ̀ ni mo ṣe máa ṣọ tó jọjú, so that àwọn tó bá ní kìmí ló máa lè rà. So tó bá tẹ̀ níjọ́ ẹ̀ngàn tí bá ń jó báyìí, ìwọ ò fẹ́ràn tiẹ̀, ìwọ lè wà bí jókòó sí. Bọ̀ èmi, ìyá ìyàwó, ah, hey, ọmọ kan ṣoṣo tí mo bí, tí bá ń jó báyìí, kó máa fi béèlì, béèlì ni kó máa ná lé mi lórí, kó máa di pé wọ́n ṣe ń jáwé, wọ́n ń jẹ́ kélékélé, béèlì ni kó máa gbé mi lórí lẹ́ẹ̀kan kan.
Ìyá Níkẹ́.
Ẹ jàre ọmọ ẹ̀.
Mo ti gbọ́ yín, just do whatever you like. Ó ti rẹ̀ mí.
Of course, I will do what I like. It's my daughter's wedding. I will do what I like.
I'm tired.
I can't wait to see in that bold dress, that wedding bold dress. Ah, here comes the bride.
I love you.
Here comes the bride. I love you too. Ah, I can't imagine. Oh my God. Àwa tó wá títí ẹ̀yà nílùú àwọn táwọn máa lùlù tí àwọn máa jó tó máa gbókìtì. No, we'll do it the ancient way. Àwọn máa there comes the bride. Èmi mo dẹ̀ máa dì ẹ́ mú fúnra mi. Kò ní sọ pé bẹ́ẹ̀ ọ̀nà máa ní bàbá lọ ọmọ ló máa ń tì. No, èmi mo tọ́ nǹkan mi máa dì ẹ́ mú wọlé. A máa máa tó ẹsẹ̀.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, Ẹ̀rí la béèrè. Ah, baby.
Hey! Ẹ̀yin babes, what's up?
Baby.
Ó ga, ojú gbogbo yín ló ń fà yín, kí ló ṣẹlẹ̀ náà?
We are good. Báwo ni weekend?
Mo wà ó. Ah ah. Jùmọ̀kẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Kò sí jàre.
Ṣé kìí ṣọ̀rọ̀ contract yẹn ló ṣe ń rò? Aṣá ti bá ẹ sọ̀rọ̀. Another good thing will come your way, babes.
Jùmọ̀kẹ́, o ní ìlú má ti máa gbé irú àwọn ọkùnrin báyẹn sọ́kàn. Ṣó ti yẹ? Sórí iṣẹ́ yẹn kò kí ń ṣe iṣẹ́ ẹ̀ ni. Nítorí omi téèyàn bá máa mu báyìí kò ń ṣàn kọjá ẹnu. So iṣẹ́ yẹn kò ń ṣe iṣẹ́ yìí tó jẹ́ títí ẹ̀ gangan, ó máa wá ẹ̀ ń gbé kúrò lára.
Exactly, ọ̀rẹ́ mi, orí point yẹn sọ.
Yeah.
I said the same thing the other time. Gbé kúrò lọ́kàn. Then maybe because she's at home, let's make her happy. Ẹ jẹ́ á jáde.
That's true.
Ẹ ṣé, ẹ ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé. Mo ti wà okay, but kò ṣe má rò náà ni.
Yeah.
Anyway, so what's up? Any gist?
Gist, gist?
I don't have any.
No, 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 you don't have any. Oh. Tá a bá ní gist tẹ́lẹ̀, èmi ti rí gist.
Okay.
Uncle, tí Ẹ̀rí ò bá introduce yín sí wa, èmi máa béèrè. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín? Wow, nice name. Tolú lorúkọ tèmi.
Jùmọ̀kẹ́ lòun jẹ́. That is Nike and she's Kike.
Hi.
Ẹ̀rí, but kí ló yẹ tó ní kàn wọlé lọ now? Who is he? And he's so cute.
Ó tún ti bẹ̀rẹ̀, ìṣẹ̀lẹ̀ ti gbé yín dé ta.
But ọ̀rọ̀ tí ẹ̀yẹn náà, it's a no-go area. Ẹ̀rí, kí ló dé tó introduce bọ̀bọ́ yẹn sí wa?
That's true. Kílè tó lè wọlé.
Ṣe ti land? Ó dà. Childhood friend mi ní Ṣẹ̀san. Àjọ dàgbà ni. Ìlú wa dẹ̀ ni mo ti lọ mú wá nítorí pé ó fẹ́ change environment. Ìdí tí mo fi mú wá sẹ́kọ̀ọ́ nìyẹn. Ṣó tán àbòtúkù àbí kí lẹ tún fẹ́ gbọ́?
Ó mì pé ọ̀rẹ́ lásán ni yín. As in, no string attached.
Ṣé èmi wá jẹ́ ọlọ́kọ púpọ̀ bíi titi ẹ̀? Ó mọ̀ mí náà, èmi ò ń ṣe rubbish, ó mọ̀.
So, ọlọ́kọ púpọ̀ ni mí.
Tẹ́lẹ̀ nǹkan.
Ìwọ ló dẹ̀ mọ̀ yẹn.
But ẹni sùúrù, ẹni sùúrù. But it's not proper kó má introduce guy yẹn sí wa náà.
Oh, ó dẹ̀ má bínú. Ah, ẹ látẹnumọ́ ṣá, ẹ má bínú. Màmá introduce ẹ̀ sí yín lọ́jọ́ mi.
Ẹ wo.
Láyé pọ̀.
Let's go straight to the point. Torí ibi tá à ń lọ, ó ṣì pọ̀. List tí a ti kọ fún wedding lélẹ̀. And mo fẹ́ ká tick out àwọn nǹkan tá a ti rà so that a máa mọ nǹkan tó kù tá a ti rà.
That's good. A ti ra gbogbo àwọn accessories àti jewelries ta need.
Okay.
Then àti order fáwọn ọ̀ràn ta need náà.
Okay.
Yeah. That's all.
That's all.
Like seriously.
Eh? Ha! Ẹ wo, omi ṣe pọ̀ nú àmù.
Ṣé ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé omi ṣì pọ̀ nínú àmù? Ládùúrú list tó gùn tó báyìí tí mo mú dání. Ẹ wò ó, èmi máa suggest pé ká lọ sọ́jà lé ní àtọ̀lá o. Àbí kí lẹ ní mo wí?
Wo, ẹ jẹ́ kí mi gbé pọ́ọ̀sì mi ká lọ.
Ọ̀rẹ́, jọ̀ọ́, mo fẹ́ lo toilet ẹ lókè.
Kí ló dé? Kò sí tọ́lẹ̀tì níbẹ̀ yẹn. Ló ti sàlẹ̀. Ó ní problem ṣá. Aláfiṣe.
Ṣùgbọ́n nǹkan mo mọ̀ tó dá mi lójú. Ah, life is all about choice. Àlọ́run ká mo mọ̀ tó dá mi lójú o. Oh. Life is all about choice. Ohun tó ń wẹ nìkan jẹ́.
Ó ti ṣe díẹ̀ tí wọ́n dé.
Ah, ọmọ, wọ́n sùn látàárọ̀ tó ti jáde.
Èmi náà rí bẹ́ẹ̀, torí ẹ̀ ni mo sì fẹ́ disturb ẹ̀. Mo bẹ́ẹ̀ ra àwọn aṣọ ìbọn, so mo fẹ́ kó wò bóyá o like wọn.
Ah, ah. Ó tún bá mi ra aṣọ again. But kò tí ì pẹ́ tó bá mi ra àwọn aṣọ kan náà. Ah. Èyí ọmọ. Anyway, ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kí ni mo ṣe? Ṣebí nígbà tí mò ń jáde bọ̀ ni mo rí ibi tó ti ń ta àwọn aṣọ yìí kan, pé àwọn aṣọ yìí nice o.
Ọmọ, àwọn aṣọ yìí Ah, àwọn aṣọ yìí nẹ̀ o.
Pé kí n ra fún ẹ. Ṣo ṣáà like wọn ṣá?
Ah, mo like ẹ̀ pa.
Ìyẹn ló ṣe kókó.
Wow. Ah, ọ̀gbẹ́ni. Ó jẹ́ tún bá mi get bàtà. Wow. Ẹrù ìtẹ̀lẹ̀ ó pọ̀. Ah ah. Ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Alẹ́lẹ́ wọn ò gbọ́ pé orí ojú ọ̀gàngán òru sọ̀sọ̀, wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ ọbẹ̀. Ajígini arìngíní arìngìnìgínní báwọn lálẹ́dẹ̀ ògínní, àìmórúkọ kúkú kó pani lónìí o, àìmórúkọ ajékájé ó wọ́n ni. Ogun ni wọ́n gbà wọ́n dókòdò, wọ́n dogo ògún lálá bẹ̀bẹ̀ ẹ̀jẹ̀, wọn ò ní fa bẹ̀bẹ̀ ẹ̀jẹ̀ nàyín o. Aláyídà o, alápadà ògòdò, aláyídà ló bí ẹ̀nà, alápadà ló bí ọ̀gá, ògòdò ló bí ajé, ajé mọ́ pọ́n wọn lẹ́yìn mọ́ o.
A ti parí àṣekágbá ètò báyìí, kẹ́ ẹ wá gbà kẹ́ ẹ jẹ́.
Ogun ni wọ́n gbà wọ́n dókè odò, wọ́n dogun ògún lálá bẹ̀bẹ̀ ẹ̀jẹ̀, wọn ò ní fa bẹ̀bẹ̀ ẹ̀jẹ̀ nàyín o. Ẹlẹ́mọ̀níkà Ẹlẹ́mọ̀níkà òkòkò màkà ara ọ̀fà yìí màkà aláka àgbàkà wà wọn òsè kàríkà wọ́n wúmi kásẹ̀ wúmi ọ̀ká onípara èèkàn biribiri lóde àká ìyá ńlá ká gbà babaláka kọ́ lọ́tọ̀ wọn kàràkàrà kàràgbàsà ifalẹ̀ ṣètẹ̀fí jórúkọ kámi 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 lóde kà wọ́n níbẹ̀ làwọn jórúkọ kọ́run mi là tó dé ọ̀run mi lánìí àlọ́rẹ̀ kó gbogbo fóní kàmùgún ọmọ káwọ́rọ́ kó nú yẹmẹfún wọ́n dé káàkiri wọn bó kàmùgún, wọ́n dé káàkiri wọn bó kàmùgún, wọ́n dé káàkẹta wọn bó kàmùgún, wọ́n dé káàkẹrin wọn bó kàmùgún, wọ́n dé káàkarùn wọn bó kàmùgún, wọ́n dé káàkẹfà wọn bó kàmùgún, wọ́n dé káàkeje wọn bó kàmùgún, wọ́n dé káàkẹrìndínlógún wọn bó kàmùgún lébi tó ti forí akájẹ kápẹ́ àkátá lákà léjì ká lákà sùkúlù lẹ̀ lákà kú ìkà ní gbẹ̀lẹ̀ rẹ̀ ọ̀ká ní sunkún wọn àkókò sọgísà ẹnu awo ìbà wọn àṣẹwà ẹnu awo ifalẹ̀ lòwó lọ́wọ́ ẹ lòwó lọ́wọ́ o. Èsì ẹ̀wẹ̀ kí lẹ ló ṣẹlẹ̀?
Ẹ ò ṣe rí, a ní problem kékeré kan, kò rẹ̀ kí n ṣe problem náà.
Ọ̀kàrí.
Ọmọ tí bí ò wá o.
Ǹgbọ́n.
Alọ́mọ yẹn ò wá.
Kọ̀ wá tí kíni?
Ẹ a ní bí kí ẹ bá sọ ohun tó máa ṣe fún wa bí a ká pe ọmọ mi ká
Kí ni ń wí? Ẹ sì wà láyé.
Kí ló dé?
Ẹ wà láàyè.
Bàbá ẹ wọ wọn láàyè kankan.
Ẹ sí láàyè ara yín. Bẹ́ẹ̀ ni.
Kí lẹ mí?
Gbẹnubukú sọ̀hún. Nǹkan tí ń sẹ́yìn ẹ̀ mọ́ ni. Torí jàǹgbá fọ́ báyìí, akutu ó sì wú. Ọmọdé ọ̀kẹ́ tietie tíyà rẹ̀ bá bọ́mọ lọ́wọ́, ìjọ ṣẹlẹ̀ sí yín. Ẹ kórìíra ara yín torí ẹ ti forí jóná báyìí. Ó sì dandan kẹ́ gbóòórùn ara yín.
Ẹ wọ́n tẹ̀ ń sọ yìí, ẹ sọ pé bí a tí ò bá wà nǹkan máa ṣe wá náà.
Ṣé mi ò ṣàlàyé fún yín pé ọjọ́ 3 tẹ́ ẹ bá ti rí aburú ọ̀sẹ̀lẹ̀ torí gbogbo ibi tẹ́ ẹ lówó dé pátápátá lólódé yẹn fẹsẹ̀ rìn dé kọ̀ wá tán síbẹ̀ o. Ìrìnkùnrin wèrè rìn wọ̀lú rádaràda ní bá bóde èyí tó kẹ́yìn yín nu o.
Ẹ ti ń ṣépè.
Ìṣe pé ẹ jà wèrè ni.
Ìwọ lẹ tún gbọ́dọ̀ lọ báyìí sìn lẹ́nu sísè ẹ̀ ẹ̀ sáré sọ̀rọ̀ wèrè, kí ló dé? Ṣé wèrè wáyé sí àtìjà báyìí ni?
Àánú rẹ̀ ṣe mí.
Ẹ má bínú. Ọ̀kàrí, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀. Ọ̀kàrí, ṣe ẹ̀yin sọ pé ẹ fẹ́ gbà. Ṣé ẹ kàn ní price yín, àwọn á fún yín lówó. Money is not the problem at this point.
Jẹ́ kí n sọ fún ẹ, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jà wèrè ni.
Wàá ṣe ẹ̀ẹ́dẹ̀ ẹranjú mọ́ mi.
Nǹkan ṣe yín.
Ṣé ń ṣe fíìmù?
Fíìmù bo ẹ̀wẹ̀.
Á fún yín lọ.
Ẹ sọ àgbẹ̀rọ ni kú gbọ́wọ́ ọ̀ ní gbé ọwọ́ ìwálẹ̀ mọ́.
Bàbá máa gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ìgbà mi o.
Bàbá bí ẹ sọ fún akọ́mọ yàwó rẹ̀ náà.
Sẹ́yìn náà béèrè tí ó wà ń di rẹ̀ kẹ́ tó ṣe ni. Ẹ fò ní jóná èèyàn ọmọ wọ̀nyí fi nǹkan kàn yín.
Màá fẹ́ràn yín pa.
Èèwọ̀ òòṣà ó dúró ní. Tí a bá gbélẹ̀.
Ẹ̀rí. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ rẹ̀.
Kí ni ẹ̀?
Kí ló tó jẹ́ pé anytime tí mi àti bá jọ jáde, o kì í fẹ́ kí n sọ̀rọ̀? Especially táwọn èèyàn bá wà ńbẹ̀. Ìwọ náà wo irú òní yìí, ta lọ ra oúnjẹ. Mo fẹ́ order oúnjẹ, ó dẹ̀ ó lé mi kúrò ńbẹ̀. Ó ní ọjọ́ kan náà tó embarrass mi báyìí. And again, anytime táwọn ọ̀rẹ́ bá wà ńbẹ̀, o kì í fẹ́ kí n sọ̀rọ̀, wàá máa kanra mọ́ mi for no reason. So mò ń wò pé kó má lọ jẹ́ pé mò ń inconvenience ẹ in any way.
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Oh, inconvenience me now. In fact, mi ò tiẹ̀ mọ̀ pé mo kanra mọ́ ẹ̀ àfi bó ṣe ń sọ yìí. Mi ò notice. But all the same, má bínú tó bá yẹ pé o feel pé mo kanra mọ́ ẹ, mi ò mọ̀ mọ̀, má bínú.
Mi ò bínú, but nǹkan tí mo ṣàkíyèsí ni mo sọ. So how far, ṣó gbàgbé iṣẹ́ tó fẹ́ bá mi get?
Ah, ah, mo ṣe máa gbàgbé irú nǹkan báyẹn? Mo ń ṣiṣẹ́ lé lórí now. Ó kẹ́ ń pé these days àwọn iṣẹ́ téèyàn ń rí wọn make sense rárá. Àwọn iṣẹ́ kéékèèké ni mi ò dé lè jẹ́ kó ṣe irú iṣẹ́ yẹn. But má worry ṣá, with time we'll get a good job.
No wahala na. Ẹ rí. Mo pe daddy mi ní kí n máa kí.
Oh, ó bá wọn sọ̀rọ̀. Ok, tó bá ti di lọ́la, a máa pè wọ́n, so èmi náà lè kí wọn. Toró ti rẹ̀ mí báyìí, mi gan fẹ́ lọ sùn.
Máa tó dá mi lójú o.
Yeah, you too.
Life is all about choice. Ohun tó ń wẹ nìkan jẹ́.
Ṣé lóòótọ́?
Àní èèwọ̀ ẹnì kejì
Mo soríire o. Ah, ń bàbá ọ lọ ilé ọkọ, ń bàbá ọ lọ ẹ́. Alájọkẹ́, ń bàbá ọ lọ ọ̀nà ló wọ́n jẹ o. Ah, mo soríire, àdúrà mi gbà lórí rẹ nu. Bó wà ní nígbà tó rí bàbá rẹ̀ só nífẹ̀ẹ́ rẹ̀, ìyá rẹ̀ ńkọ́? Tí wọ́n pọ́n lé tí wọ́n náà kúnlẹ̀ dáadáa bí ọmọ tí wọ́n kọ́ lé.
Ẹ màámi, ẹ jẹ́ a ní sùúrù. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tí mo ń sọ pé mo fẹ́ fẹ́ yìí, Kò ìkọnu sí mi. Ṣùgbọ́n èmi nífẹ̀ẹ́ ẹ̀ gan. Mo dẹ̀ mọ̀ pé òun náà ó nífẹ̀ẹ́ mi gan. Mi wàá mọ̀ bóyá ojú ló ń tì í o. Kò tiẹ̀ yé mi bọ̀, kò ìkọnu sí mi ṣá.
Ojú ń tì í láti kọnu sí ọ. Kì í ṣe ìgbàgbọ́ ọkùnrin ṣe máa ṣe nu wọ́n bàbá rẹ̀ ó ti jújú akíká lọ. Ọ̀rẹ́ rẹ̀ lọ rán sí mi. Ah, torí mo burú gbà náà, ọ̀rẹ́ bàbá rẹ̀ rán sí mi. Sí ọlọ́rẹ̀ tó lè rán sí ọ ni? Kò ní. Kí wàá ní? Ṣùgbọ́n ọ̀dọ̀ lójú pé ó nífẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Ṣé tó bá rí ọ, ìmọ̀ rẹ́rìn músẹ́, ìmọ̀ rẹ́rìn?
Máa rẹ́rìn.
Inú rẹ̀ máa ń dùn tí bá rí ọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé tó o bá fún ọ ní nǹkan, bóyá o fún obìnrin lẹ́bùn àbúrò náà bùn ọ lẹ́bùn, inú yín máa ń dùn síra yín?
Bẹ́ẹ̀ni.
Ah, àyànmọ́ rẹ látòdì ọ̀run ni. Sórí bóun ọba sọ fún ọ pé òun nífẹ̀ẹ́ rẹ, tójú bá ń tì, ó lè dẹnu kọ́ ọ.
Kí n kọnu sí.
Ìwé kèsì nǹkan kan kí ẹ sọ fún ọ. Ẹ ń bẹ lára rẹ lẹ́ni tó ọmọ ni. Sọmọ àbúrò bàbá rẹ, ìyá Mọ́lẹ́ká, ọkọ rẹ lọ. Ńlọdẹnu kọ́. Ńlọdẹnu kọ́. Ẹ̀ kò ní sí bí ipò mi dákun bá ń ṣe bẹ́ẹ̀. Wo tèmi ni ó wò. Bá ń ṣe bẹ́ẹ̀.
Màmá ro bí ṣe máa ṣe ṣá.
Ndogu. Udogu. Udogu. Udogu.
Àgbè tí ń gbére pàdé olókun, má gbére pàdé olókun mọ́ o. Ọ̀dọ̀ ẹ̀mí Kóredé ni kó máa kóre wá o. Àgbè tí ń gbére pàdé ọlọ́ṣà, má gbére pàdé ọlọ́ṣà mọ́ o. Ọ̀dọ̀ ẹ̀mí Kóredé ni kó máa kóre wá o.
Ah. Irú àlá wo ni mo lá yìí? Ah. Ọ̀rẹ́ Ẹ̀ríọlá ni mo rí lójú àlá mi yìí. Ah. Àlá yìí dẹ̀ nágbára gan-an. Báwo ni mo wá fẹ́ ṣe sọ fún Ẹ̀ríọlá báyìí? Ẹni tí kò kí ń jẹ́ kí n bá àwọn ọ̀rẹ́ òun sọ̀rọ̀ rárá. Anyway, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Ẹ̀rí.
Ẹ báwo?
Káàárọ̀.
Káàárọ̀, ṣé wàá okay? Mo ti late fún ọ́fíìsì, so mo ti ń lọ. Ṣé o need anything ṣá?
No, mi need anything.
Okay.
But mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ.
Ah, Ṣẹ̀san, jọ̀ọ́ torí Ọlọ́run. A lè sọ báyìí, tí bá ti dé rọ̀lẹ́, a máa farabalẹ̀ sọ dáadáa. Nísìnyí mo ti pẹ́ fún ọ́fíìsì, ṣó ti gbọ́? Tí bá ti dé, a lè farabalẹ̀ sọ. Màá máa rí ẹ later, ṣó gbọ́?
No wàhálà, kò ní nice day.
Yeah, Take care.
Báwo ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí fún lady yìí? Mo dẹ̀ gbọ́dọ̀ sọ kílẹ̀ tó ṣú. Kí ni má lọ tẹ̀wọ̀n ògún lẹ́nu o.
Let me just call this girl. Hello? Ẹ̀ríọlá, what's up? Ṣó ṣì wá ń lé? Bọ́ọ̀lù ṣe máa ń ṣe báyìí náà. Ṣé bí wọn náà ló ní kí n wá drop àwọn ẹrù yẹn fún ẹ láàárọ̀ yìí? Since tèmi ò ní ráyè wá sọ́fíìsì, wá ti sọ fún mi pò sí nílé náà.
I'm very sorry, èmi náà plan fún bàbá tó mọ̀ pé mi ò fún yẹn. Okay, you know what I'm going to do? Let me drop it fún security man yẹn.
No problem, I'll do that, but me like ẹ wá ti sọ fún mi, I wouldn't just come out. Ah, no wahala. Mo ti gbọ́. Take care.
Ah, lè sí gbalẹ́kù. Ah, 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 ah. Ó ní àtijọ́ rèé o, ẹ pàrìpà.
Ìjẹ̀bú.
Adéníkẹ̀ bá ń bomi o, Adéníkẹ̀ bá ń lọta ọmọ ọlọ́mọ kò déwè ránṣẹ́. Adéníkẹ̀ bá ń bomi, ọ̀ní àtijọ́. Ẹ gọ́gọ́ rí Wàsíù Àyìndé, ẹ nǹkan nìkan tó ẹ kú àtijọ́ ṣe dáadáa ni, ẹ kú àtijọ́ ṣe dáadáa ni, sálàáfíà lẹ wà.
Kí ló dé, Ìjẹ̀bú?
Mo ti wà carried away, I am overwhelmed.
Ọ̀rọ̀ yìí ti sú mi.
Ó máa ń rẹ́sì mi nára bó ṣe máa ń ṣe náà kọ̀kọ̀ rè yẹn.
Ọlọ́run má jẹ́ kẹ́ pa mí pẹ̀lẹ́ rẹ̀.
Ẹ̀kọ́ àtijọ́ má pẹ́ ẹ́ kíde àdẹ̀rí ẹni ojoojúmọ́ mi sáà sọ fún ẹ̀rí ọlá o, àǹtí Adéníkẹ̀ ńkọ́ o, ṣé wọ́n ní wàá dán?
Ẹ má bínú, òkè ọ̀hún ni òjò àrètí bí.
Yẹn wọ́n sọ fún òkè Olúmọ yẹn tó ọ̀dọ̀ ẹni ní Ìmápò nìbàdàn.
Ìjẹ̀bú, ẹ̀wẹ̀ má pa mí. Anyways. Ẹ̀rí ọlá ló rán mi sí yín. Ẹ bá mi gbélé fún, mo fẹ́ gbé nǹkan tó ní drop ẹ̀ fún yín.
Mo jáde sọ fún wọn, wọn sì lè tọ́dọ̀ wọn gangan yìí à.
Òun ló ní.
Kọ́ ti rí wọn tí mo sọ fún àwọn rè ní.
Òun ló ní.
Ẹjọ́ tọ́dọ̀ mi ńkọ́. Gbìyànjú àti sọ̀rọ̀ yẹn. Káwọn gba pàkéjì, ẹ̀yẹ kémi gbọ́ dis pàkéjì.
Mo mọ̀ pé ẹ máa béèrè, but máa fún yín next time, ṣẹ gbọ́.
Ẹ má sọ màdẹ́mà rẹ, ṣe rí kíjẹ̀bù bá sọ̀fọ̀ màdẹ́mà rẹ, ó lè tó ọ̀tún la o. Wọ́n ṣe máa ń tán rẹ ní rẹ yẹn, ẹjọ́ ẹ bá mú tọ̀dọ̀ mi.
Kò ní pẹ́, màá rí yín next time.
Ẹ ṣe transfer.
Ah, ẹ tún ti ń gba transfer.
Mo jẹ́ ìwé tí ń gba POS gan máa gbà.
Ìjẹ̀bú lẹ́nu géètì náà. Ẹ má worry, màá rí yín next time. Tọ́dọ̀ yín máa pọ̀ gan. Ẹ má worry, ó máa ga ju eléyìí lọ.
Ó tún máa ga ju eléyìí lọ.
Ẹ ṣáà rántí, ẹ bá mi gbé fún Ẹ má gbàgbé.
Màá gbé wọn.
Ẹ ṣé gan. Kẹ́ni nice day.
Ẹbí rẹ yẹn. Kò sí ọjọ́ ròdìyàn máa mú ọmọ kó jí àì kó bọ́ síbẹ̀ má ṣílẹ̀kùn pa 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 wọ́n mú anátẹ̀yìn. Ẹ̀rí ọlá o, ẹ̀rí ọlá.
Ah.
Ah ah. Uncle Ṣẹ̀san, ẹ káàárọ̀.
Ṣé wàá pa?
Mo wà pa. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọlọ́run máa tóbi o.
Ibo lẹ ti wá ń bọ̀?
Mo lọ get nǹkan mẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ yín náà mo ti ń bọ̀.
Ẹ mo dẹ̀ fẹ́ rí yín o.
Ẹ fẹ́ rí mi?
Ẹ.
Ah. Ṣé kò le?
Kò le.
Bóyá kẹ́ wọlé nígbà yẹn kí n park mọ́lẹ̀ dáadáa. So, mummy, bí bọ̀bọ́ yẹn ṣe sọ ọ̀rọ̀ yẹn fún mi nìyẹn o. But ìtọrẹ àánú tó ní kí n ṣe, bí mo ṣe ń bọ̀ nílé, mo ti ṣe. Àmọ́ k'Ọlọ́run dẹ̀ máa wá ṣọ́ wa ní báyìí. I am just scared.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́. You really don't have to be scared. Ọpẹ́ ni ká máa dá lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run tiẹ̀ fi hàn wá. Sórí oore tí Ọlọ́run bá ti ṣe, àbógun tọ́lọ́run bá ti ṣe, òun ló máa fi hàn yàn. Ọlọ́run ti mọ̀ pé eléyìí ó ti ṣe ló ṣe fi hàn wá. Irú nǹkan báyìí ọ̀dẹ̀ kì í dẹ̀jà ẹ̀. Kódà kó jẹ́ ọmọ òkókó lọ́lọ́run gbẹnu ẹ̀ báyọ̀ sọ̀rọ̀, kó jẹ́ wèrè lọ́lọ́run gbẹnu ẹ̀ báyọ̀ sọ̀rọ̀, èèyàn sì gbọ́dọ̀ gbọ́ at that point in time. And I'm glad that you said you have listened and you would adhere to it strictly to the advice or whatever it is they ask you to do.
Yes, ma. Mo máa follow instructions.
Better. Ṣé torí ẹ̀ lè ṣe wá kárí sọ ló ṣe jẹun? Ó jẹ́ wọnú kitchen kó wá nǹkan jẹ.
I'm not hungry, Mommy.
Ah, you will be hungry o. You will be hungry because your wedding is in a few days' time and you cannot afford to look pale and worn out. You really need to look good for your wedding. O ní jẹun bíi ti báwo.
Mami, mo ti gbọ́.
Eh?
I will eat, but not now.
Oya, eat ni. Àbí ṣé kí bẹ́ẹ̀ ṣe fresh fruit juice àbí smoothie?
I don't want. Ẹ wo, later, maybe later. Not now. I'm okay.
Èmi ni okay, later.
Ẹ tún ti bẹ̀rẹ̀, màmá ẹ̀.
Èmi á lù ẹ o, ò tí kọjá lúlù o. Tó bá délé ọkọ ẹ tán ló lè lọ bọ́nú ẹ o.
Tẹ́lẹ̀ rẹ̀ máa ń lù mí, but nísìnyí ẹ̀ lè lù mí náà.
Màmá nà ọmọ yìí, màmá nà ẹ mi.
Ẹ tún sì máa lù mí náà.
Ọkọ mi.
Ẹ rí pé látàárọ̀ mo ti ń wojú fún, mo kàn ń wojú fóònù pé àkíntì ẹ̀ wo ẹni tó máa pè àbí tó máa message, but èèyàn kankan ò pè. But ẹ mọ nǹkan tó funny? Kóredé ló message mi sìn pé òun miss mi, ọ̀dọ̀ òun dẹ̀ ni máa sùn lálẹ́ yìí.
Ẹ lọ́rì ṣọ́ máa ní kó tún máa rọ̀kọ ẹ ni.
Mọ̀ sí ọgbọ́n yẹn ní anybody, anybody. Then ẹ má gbàgbé, ó tẹnu mọ́ gan pé ẹni tó súnmọ́ mi gan ni o. So I'm not comfortable with this. I don't even, I'm not myself.
That's true. That's true. Orí yẹn sọ. Because in matters like this, everyone is a suspect.
Yeah.
Sangbó ń bọ̀. Eh. And by the time. So after a while, sọ fún pé o ò ní lè wà mọ́.
Okay.
Àmì ìjà wa jọ lọ later.
Ṣe fẹ́ tẹ̀lé mi?
Jọ ṣàánú mi. Nígbà tó rí mi ò burú. Ẹ ṣé mo ní méjì lọ́wọ́. Màá lajú mi lẹ̀, màá jẹ́ kí tàlùbọ̀ kó wọ̀. Màá jẹ́ kó mi wọnú Lions Den lọ. Irọ́ o, àjọ máa lọ ni. Àjọ máa lọ ni. Kábọ̀ nítorí mo ti palàgbà wọ́n yẹ̀ tí ní ká fọkàn balẹ̀.
Really?
Bẹ́ẹ̀ ni o. And tá bá ti débẹ̀, èmi máa wà ní mọ́tò. Ìwà wọlé. Tó bá ti ṣe díẹ̀, tí ìbá ti gbọ́ nǹkan kan, orí mi ò ní burú, màá tètè wọlé tẹ̀lé wẹ́ wá.
Ìyá Níkẹ́.
Ah, ó dá mi gbọ́.
Ó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀.
Ah, ó tì. Igi ni ìbá nífẹ̀ẹ́.
Kẹ́ máa nà mí náà ni.
So do exactly what I ask you to do.
I'll do that now.
Okay. In fact.
Okay, I pull up my data.
Yes.
Mo ti sọ fún ẹ, jẹ́ kí n máa manage iṣẹ́ car wash yẹn títí tí mo fi máa ríṣẹ́ mi náà.
Ìwọ náà gbọ́n nǹkan tó ń sọ ni. Kí n jẹ́ kó máa lọ ṣiṣẹ́ ní ibi tí wọ́n ti ń fọ mọ́tò. Kò make sense now. Eh? Mi ò lè gbà. Mi ò lè gbà kó ṣerú iṣẹ́ yẹn.
Ṣé wo mọ̀ pé ọwọ́ tó bá dilẹ̀ ni èṣù ń yá lò ní? Bí mo ṣe ń jókòó sílé yẹn, ó ti sú èmi náà. Jẹ́ kí n máa jáde láàárọ̀, kí n máa wọlé lálẹ́ náà.
Ok. Èmi mi ò nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n tó bá insist ipò fẹ́ ṣe, no problem.
Ṣé wàá ń bínú ni?
Kò ń ṣe pé mò ń bínú, mi ò bínú. But ó kàn máa rí bákan ní òun understand ni. Ẹ kó wọ́n máa rìn títì kan máa nàka sí ẹ, kó máa ní ẹni tí o ti understand nǹkan tí mo sọ kò make sense. But since o ti insist pé o fẹ́ ṣe, mi ò ní choice, so no problem, you can go ahead. Kò sí wàhálà.
Ẹ ṣé gan. A dẹ̀ kú ìpalẹ̀mọ́ wedding rẹ̀.
Kò ṣe, àwa nìyẹn. Kọ́nà bá wa mọ́jọ́rọ́.
Àmín o. Ọ̀rẹ́ ìyàwó.
Kò ṣe.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ má pẹnu àgbà ń rùn o. Torí bọ́mọdé ń gégi nígbó, àgbà ló mọ̀ bí tá ó sí. Bọ́mọdé bá ṣubú, a wò wájú. Ṣùgbọ́n bàgbà.
Àfa ọ̀rọ̀ ló ń bí lọ́wọ́ mi náà. Ah, ṣé mo sọ̀rọ̀ lójú ayéfẹ́ lójú ẹ̀ ni? Èèyàn gbé kọ́ mi níbi gbé àfà. Ah, hey, mo mà dáràn láyé mi kẹ́. Ẹ̀ tàbí tutù dé yìí, ká kàn ra ṣe kí ni kó ra wá, ká dẹ̀ ṣe one thing, one thing, one thing, kí ètò dẹ̀ parí, kó dẹ̀ máa ró wọlé. Now she no pick my call, she no wan come. So why mi sìn ni? Mo dẹ̀ ń pò, mo dẹ̀ ń yí mi, mo dẹ̀ ń yí mi, mo dẹ̀ ń yí mi, mo dẹ̀ ń yí mi. Láago mélòó náà? Ah! Yé, dáná. Ọmọ tọmọ bá lọ fuck me up, máa fuck ẹ up gan ni o.
Kóredé ṣùgbọ́n ìyàwó ẹ̀ ni nà.
Gbàgbé yẹn jàre.
Lọ́nà máa kọ̀ṣẹ̀ kan báyìí.
Máa lè kọ́ fún ẹ o.
As I wan get money, talk of say person wan get money, wetin concern me concern that one? Obi, kódà kó jẹ́ ìyá mi, kó jẹ́ anybody máa lù lọ́wọ́ tí mo wà yìí. And I wan get money. Ah, o lówó lọ má rí. Obi, ìyàwó ìyàwó ló fẹ́ o. Listen, if you don't get money, woman go find you come. Ẹ tí máa lo eléyìí, tí máa ti lówó ẹ, obìnrin mi máa wá, tí máa tún máa fi rí ní o. Ọ̀dẹ̀ ni ẹ ṣá, òun wà ní ara ẹ̀.
Ọ̀gá okùn tẹ tí wàá gíràn tán pátápátá àti tí wàá o ti sign.
Ah, gíràn. Ó dà pé see guy, na money dey work things o, no dey just say sign sign kí nìkan. Tí mo ṣe wà yìí, máa lo anybody lo ebu tí kò ní kó wá lọ misbehave, máa lo ìdánù.
Anyway, ṣáà jẹ́ kí mi jà ẹ́. O ti yẹ sórí ìyàwó ẹ ló mú òun dẹ̀ la máa lò. A ní choice, bó ṣe tèmi yìí náà ni bá ṣe máa lò ní.
Orí ẹ̀ṣẹ̀ pé dédé.
Ó ti yẹ, and you have to bring her tomorrow. Bó ṣe wíwọ́, bó ṣe gbígbé, bó ṣe fífà, ó gbọ́dọ̀ dìbí lọ́la.
Bàbá ìfọ̀lálẹ̀.
Rántí pọ́lá yìí tó ń sọ pé kí n filẹ̀ ní deadline.
Gbàgbé deadline. Lọ́la deadline bí na lifeline ló kàn sáà mi kọ́kọ́ náà ṣe kódà kójọ́ ọ̀sẹ̀ kan ló tó wá bí máa lò, kójọ́ oṣù kan ló tó dé bí máa lò.
Jẹ́ kó dé lọ́la, ó ṣe kókó.
Ah, actually go come.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, tí mo ṣe gbọ́ nǹkan tí Kóredé àtàwọn ọ̀rẹ́ ẹ̀ sọ nìyẹn o. Àṣé ritualist ni mo fẹ́ fẹ́. Ètò tí ẹ dùn mí jù. The most painful part is wedding mi máa kú few days báyìí. Àṣé bàbá yìí ò love mi rárá.
Níkẹ́, wo, èmi ò bá ní ká jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá ní ká máa dúpẹ́, ká máa yíra lẹ́lẹ́ báyìí pé Olúwo ṣe tí kò tiẹ̀ farapamọ́ jẹ wá ń jà. Àbí kí ló ní mo sọ?
Bẹ́ẹ̀ ni.
Ká máa dúpẹ́ kẹ́. Lóòótọ́ náà, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ ká tún dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́lọ́run rán sí mi tí ó jẹ́ ń jí sọ́fì ayé.
Ta nìyẹn?
Ṣé bí ó kò ṣe sọ ni ọ̀rẹ́ ẹ̀rí ọlá.
Àlá.
Bẹ́ẹ̀ni, mo rí i pé ẹni tó súnmọ́ yín bíi sọ̀rùn ó ti parí iṣẹ́ lórí olódì yín láti ṣe yín jàǹbá. Ẹ máa wá ní sùúrù gidi gan kọ́lọ́hún lè bá àfojú àṣebí hàn ní o.
Really?
Bẹ́ẹ̀ni, ẹni tá a dẹ̀ ń sọ yìí, ẹni tẹ́ ẹ gbọ́kànlé gan ni. Àmọ́ nǹkan tó wà lọ́kàn títí ẹ̀ sí yín ó yàtọ̀ o.
Táwa ló fẹ́ ṣe mí ní jàǹbá? Wedding preparation mi mò ń bá kiri because wedding mi ọ̀sẹ̀ kan ló kù sí ìgbà ìta wáyé. Wọ́n lọ máa jẹ́ kí èyí tá a rò kó bá nǹkan tá a rò jẹ́ báyìí o.
Àmì o. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tẹ́ bá ti ń lọ sìn, ẹ bá mi ra iyọ̀ mẹ́ta kẹ́ lọ fún àwọn alábàámusa mẹ́ta. So kó tó tó ọ̀la sọ̀túnla, ẹnìkan máa pè yín nípè pàjáwìrì. Tó bá pè yín, ẹ sọ fún pé yín ń bọ̀. Tó bá wá yá, ẹ máa sọ fún pé yín ò wá mọ́. Ẹ máa wá fún ní bíi 1 hour after, ẹ máa wá lọ síbẹ̀. Ó dá mi lójú pé tẹ́ bá lọ síbẹ̀ lọ́jọ́ yẹn, Olúwa máa fojú àṣebí hàn.
Anyways, gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe, mo máa ṣe. Màá ṣe tí mo yẹn ń lọ sí. Àmọ́ ta ni mo wá ṣe tó fẹ́?
Ah, ẹ gbọ́ àǹtí, kò dìgbà téèyàn bá ṣẹ̀yàn kan tó ṣèyàn jàǹbá, kọ́ ló kàn sọ wà lọ́wọ́ ẹni tó ń sọ ni téèyàn ò sọ ni. Ṣé ẹ jọ̀ọ́, ṣé kò kí n ṣe pé ẹ ń bínú ṣá? Ẹ má bínú, ẹ jọ̀ọ́ o.
Bínú kẹ̀? Mi ò bínú, mo kàn ń rò náà ni pé who could that be? Kí mo ṣe, mi ò ṣe, kí mo ṣe téèyàn wá fẹ́? I don't know. Anyway, Uncle Ṣẹ̀san, mo really appreciate yín gan. Ẹ ṣé gan. Like, I'm scared by right now, but mo mọ̀ pé Ọlọ́run á bá mi gbàkóso. Ṣé mo lè gba nọ́mbà yín?
Ẹ kò sí wàhálà.
All right. Ẹ fi nọ́mbà yín sí.
Uncle Kóredé. Inú mà jí o.
Ha! Ẹ wo, a ní ẹ ṣáàjà máa dúpẹ́. Ẹ jẹ́ máa dúpẹ́ tó lóun bá wa expose wọn tó jẹ́ káṣírí wọn tú. Ah! But ní kì í ṣe sóun sọ kọ́kọ́ fèmí o.
Ọkàn wọn lè ti fò ó. Ah, ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Because tó bá ṣe pé Uncle Ṣẹ̀san lálàá yẹn ni, kí là bá máa sọ báyìí?
Àbí?
Ẹ wò, ọpẹ́ ní ká ṣáà máa dá. Ọpẹ́ ní ká máa dá, Ọlọ́run máa jẹ́ ká rí kò ṣe dáadáa. Ẹ nígbà tí ìpínlẹ̀ àwọn ọmọ mi ń bì kan, ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ẹ kí olórí burúkú kan mọ́ ọmọ kó kì í mọ́lẹ̀ fún mi, kó lọ fi ṣe nǹkan tó yẹ kó ṣe. Ṣé bí yẹ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni? Èmi ìwà mọ́ tó tiẹ̀ ń bà òun nú jẹ́ báyìí sí.
Ṣé nítorí pé wedding kọ̀ ọ̀la ló ń bẹ ẹnu jẹ́ ni? Àbí torí pé o ti ṣe preparation, àbí pé Ọlọ́run gbà ẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe nǹkan burúkú, tó fẹ́ ṣe nǹkan burúkú fún ẹ? Ṣé mi tó yẹ kí inú ẹ máa dùn sí gangan ni kó gbájú kó gbàlù kọ́ ní kí ló dé kó nítorí pé Ọlọ́run kó ẹyọ lọ́wọ́ ẹni ibi. Ẹ wo, ẹ bá mi bá sọ̀rọ̀ o. Ẹkún ló kàn ń wọ àmì kàn ń wọ ẹkún yìí, kò dẹ̀ ní nǹkan mi tó fi ń rọ́pò fún yàn. Àìsàn ló máa ń dá padà fún yàn, ìrònú ò dà nǹkan. Ẹ bá mi bá sọ̀rọ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ má worry, ṣe gbọ́, a máa bá sọ̀rọ̀.
Kẹ́dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ kò ṣẹ̀sán yìí.
Okay, ma.
Má fẹ́ kún ṣe rẹ̀ léṣe yẹn.
Ọ̀rẹ́, ó ti tó o.
Ọlọ́mọ fi sọ̀rọ̀ sọ.
Àmín o.
Ààbò Ọlọ́run tó nípa àti sọ rẹ̀ tó ju ẹ̀wúrin lọ yóò mọ̀ wà lórí rẹ̀.
Àmín sà.
Ah ah, dódódódó, mo gbàgbé tán.
Kí ni ẹ̀?
Dúró, ó ti wà lẹ́kọ̀ọ́ ní náà nítorí bí ọjọ́ mélòó kan.
Bẹ́ẹ̀ni.
Ah ah, ó ti yẹ kó o lẹ́nìkan tó mọ̀ bá sọ̀rọ̀ bí obìnrin kan tó fẹ́.
Obìnrin?
Bẹ́ẹ̀ni. Tẹ́ bá tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ọ̀rẹ́ dábẹ́ yẹn kọ́, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yóò di kòríkòsùn àti bẹ̀ yóò dẹ̀ ń tó fẹ́ fẹ́.
Ẹ gbọ́ dádì mi, ẹ̀yin lẹ tí wọ́n ń sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ pé ò kí ń ṣe pé èèyàn kàn máa máa bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ farabalẹ̀. Ah, Èkó. Ah, èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ kó má lọ sí mú.
O ò ní sí mọ́, o ò sì ní sí yàn.
Àmín.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ó yẹ kó o láfojúsùn kan. Ó yẹ kó o láfojúsùn pé eléyìí o kọ́ ọmọ rẹ̀ bọ̀ díẹ̀díẹ̀, tó bá yá ọ àfẹ́ ní sùlọ́kà.
Ẹ wo.
Ó ń sọmọdé mo ti ń dàgbà.
Dádì, ó tọ́ ni èèyàn tó wù mí láti fẹ́. Ó wù mí lóòótọ́ bọ̀ mi tí ì sú ọ̀pọ̀ owó ẹlẹ́dàá mi.
Ah, ta ló ń tàn?
Ẹni tẹ́ mọ̀ bí ẹ mọ owó ni.
Mo mọ̀.
Ẹ̀rí ọlá.
Ẹ̀rí? Ẹ̀rí wo?
Ẹ̀rí kan náà.
Ayọ̀ mọ́ lọ bẹ̀rù. Ṣẹ̀ṣẹ̀ kí ni mo ṣe ọ báyìí? Ìwọ fẹ́ ẹ̀rí tẹ́jọ wà láti kékeré. Dókó bí ẹ̀rí ṣe wà, ó fẹ́ sọ pé bó ṣe wà lẹ́kọ̀ọ́ kò tí ì lẹ́nì kankan tí ọmọ fẹ́. Lọ́mọ tó dàbí tinú ẹyin, ó fẹ́ sọ pé bó ṣe wà lẹ́kọ̀ọ́ kò sẹ́ni kankan tó náà ní tó fẹ́ fẹ́ ni. Ah, irọ́ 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 irọ́, ah, irọ́ irọ́, mọ́ gbà bẹ́ẹ̀ ń jarí. Mi ò ní fẹ́ kó gbà bẹ́ẹ̀. Àtọ́ mọ́ gbà bẹ́ẹ̀. Ah, ẹ̀rí bò. Ah, kó ju ọ lọ kì í ṣẹgbẹ́ rẹ. Gbẹ̀nẹ̀gbẹ́ ló fi ju ọ lọ. Ah, irọ́ irọ́ irọ́.
Dádì, ẹ kúrò ń bẹ̀ yẹn náà. Èèyàn téèyàn ti mọ̀ ti pé, áńgẹ́lì téèyàn ti mọ̀ ti pé ó sàn ju áńgẹ́lì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń polówó
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, máa lè. Áńgẹ́lì wo ló ti mọ̀ ti pẹ́ sọ òfojú kan jùbìlílà, òfojú kan rí ni. Tẹ́ mọ̀ sọ̀sọ́ kú sọ lẹ́nu. Ní tí mo sọ fún ọ ni kó o ṣe. Ẹ̀rí èsì tó lè fẹ́ má dé bẹ́ẹ̀ rárá. Olórí rẹ lẹ̀ rí sí kò tí ń lọ́kọ tiẹ̀ ni. Ànábì ládùúgbò àtọ́ bá ti gbà ẹ mọ̀ ṣe mọ́. Obìnrin tó bá ti wà nílé ọkọ àbí tó bá ti gbé eléyìí tí yóò ti tọkọ ni ẹ mọ̀ wulẹ̀ dọ́dọ̀ rẹ̀.
Pọ̀ kò tí ì nọkọ mi ìrọ̀ anybody pẹ̀lú ẹ̀.
Yóò ti lé, ẹ̀rí yóò ti lé, wá tiẹ̀ wájú. Ẹ̀rí yóò ti lọ́kọ. Ẹ̀rí yóò ti lọ́kọ. Ọlọ́mọ fi sọ ẹ̀ sọ ẹni ọba ilé kò mọ bá sọ díẹ̀ díẹ̀ kọ́ ọmọ tó ti wọn tó ti yọ ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú. Mọ́dọ̀dọ̀ ẹ̀rí o, mọ́ jẹ́ ń gbọ́ pínrín-pínrín gbọ́dọ̀ ẹ̀rí lọ́rùn lọ́rùn.
Mo dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yẹn gan.
Fífẹ́ rẹ̀ lẹ̀, fífẹ́ rẹ̀ lẹ̀.
Uncle Ṣẹ̀san, mo ní kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun gan. Ẹ ṣeun tẹ́ gbà mí lẹ̀. Ẹ ṣeun tẹ́ jẹ́ kí n ti di ẹni tó ń sin báyìí. Thank you so much. I really appreciate you. Like, mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín gan tó. Ọlọ́run ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. If not for him, where will I be today?
Uncle Ṣẹ̀san, ẹ ṣé gan. Thank you so much. Really appreciate. Ẹ ṣé.
Ẹ ṣé, Uncle Ṣẹ̀san. Ọlọ́run náà ò ní jẹ́ kẹ́ ẹ dá ọ̀rọ̀ ara yín gbé. Aláàánú wa lẹ jẹ́. Ẹ̀yin lẹ jẹ́ ká lùzọ̀ rẹ wa báyìí. Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Anyway, Ọlọ́run ló ní ọpẹ́ lọ́dọ̀. So, a kàn fi mí ṣe sábàbí ni.
Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ ní jẹ́ sábàbí aburú lágbára Ọlọ́run. Sábàbí ire náà lẹ máa máa jẹ́. Ṣé wá rí fún eléyìí tẹ́ ṣe fún mi, mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín, kẹ́ bá mi manage nǹkan kékeré.
Ah, kí ni mo ṣe tẹ́ wá ń fún mi ní? Ah, no, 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 ẹ má worry, ẹ má worry.
Ẹ gbà á.
Ẹ má worry.
But anyways, ẹ fi wọ́n lẹ̀. I know what to do. Tẹ́ ẹ bá fẹ́ gba ilé lọ́wọ́ mi, at least tí n bá ṣàrà gift fún wọn, ẹ ní kọ́.
Ojú ló tiẹ̀ ń tì wọ́n.
Àbí bóyá ẹ̀rí ti sọ fún wọn pé kó má gba nǹkan kan lọ́wọ́ wa.
Irú ọ̀rọ̀ wo nìyẹn mo ṣe máa sọ bẹ́ẹ̀? Mi ò sọ nǹkan tó jọ ọ́.
Ẹ̀rí ò sure.
Mi ò sọ.
No, ẹ̀rí ò sọ anything o. Ẹ̀rí ò ní kí n má gbé anything lọ́wọ́ yín o. Anyway, ẹ jẹ́ kí n ṣe yín lálejò.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ jẹ́ àǹtí wa. Ẹ ṣé.
Babes, oh my God, gift àbí? Because he didn't take this.
Kò ní ìgbà ní tí mo ní gbà lọ.
Wọ́n máa gba gift.
Babe, mo fẹ́ lọ bomi.
Ẹ ṣé mo á ní kó má lọ mú mi.
But ó gbẹ́sẹ̀ sọ́nà now.
Ah.
Yeah.
Ẹ ṣé kí n gbẹ́sẹ̀ mi kúrò?
Okay.
Ah.
Ṣé wọ́n ti fẹ́ bá wa get nǹkan tẹ́lẹ̀?
Water.
Tolú ò lè máa bá lọ báyìí o.
Water, Tolú, water. Hey. Yéyí, ó ní pè é. Èdè ń gùn ún báyìí.
Ṣé ká dì í mú ni? Ìwọ náà bá sọ náà.
Ó fẹ́ mọ mi.
Omi ò fowó ló mú.
Ọlọ́run má jẹ́ òjì mi.
Ẹ kú ìtọ́jú wa.
Ah, mama, ṣé wàá pa?
Mo wà okay. Mo ní kí n wá assist yín.
Ẹ ṣé gan.
Actually, the very first time I met you, I liked you because you're so calm. Can I have your number?
No problem.
Oh, thank you. Oh, my bad.
Oh, Sorry.
I didn't come here with my phone. Can I give you my?
Okay, no wahala.
All right. Okay, Egba, ẹ flash me so I can get the number.
Okay, I'll do that.
All right.
Okay. Kí ni kí n fi save ẹ?
Ẹ lè fàdùnní save it.
Àdùnní Àdè.
Exactly.
No wahala na. I will do that.
All right.
Àní wọn kì í dé bẹ́ẹ̀. Wọ́n dé bẹ́ẹ̀. Ah, wo báyìí, wàá dúró báyìí ni torí gbogbo abẹ́rẹ́ wò ó. O tún wò mí ràn, o tún wò mí ràn. Tẹ́tẹ́ ló wá kọ̀ yìí. Wá gbà lọ́wọ́ mi, my friend. Ṣé bẹ́ẹ̀ mi ṣe kọ́ tí mo yẹ mọṣẹ́ nìyẹn? Ó yá, wá gbà, wá gbà, wá gbà ní báyìí. Mo ní wá gbà lọ́wọ́ mi. Ẹ̀hẹ́, ó yá, ó yá, lọ gbogbo wájú yẹn.
Ó mọ nǹkan tí mo rò. Mo rò pé bí ata bá ṣe tán bí báyìí, ká máa lọ sọ́dọ̀ mọ́mísí. Wọ́n ti ń jẹ́ ọ̀rẹ́ lẹ́nu gan.
Ah, ilẹ̀ máa ti sùn.
Anyway, that's true. That's true. We can make it another day.
Maybe tomorrow.
All right. Ṣẹ̀san.
What?
Do you know I really love you?
You love me? I love you.
Can I have a kiss now?
Kiss?
Mm-hmm. A kiss.
No problem.
Ah. Ah. Níkẹ́. Ah. Ṣé o ṣe pé o ti fẹ́ máa fall in love pẹ̀lú Ṣẹ̀san báyìí? No, that can't be.
Oh. Pick this call now. Kí ló dé tí Ṣẹ̀san ò gbé call mi? Àbó ti sùn ni. Á dẹ̀ máa ṣe bí baby. Ṣó fẹ́ lóun ò rí gbogbo reactions mi ni pé mo like òun? Okay. I will get him by all means. Àbí kí n send message sí ni, bí a tó bá rí á pè mí padà. Okay. Oh, I love him. I love him. Ah, bó tiẹ̀ jẹ́ ẹ̀kan, kó jẹ́ ká jọ jáde. Ah,
Father, thank you. Ah, 57 missed calls. Ah, ta ló pè mí báyìí láàárọ̀ kùtùkùtù? Ah, ọmọ Tolú yìí. Ah, kí ló ń wá kiri tí yóò jẹ́ kí n sùn tó kàn fi call disturb mi? Ó tiẹ̀ tún send message.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú owó àná?
Ọ̀gá, 15,500 náà lówó mo dẹ̀ ti kó fún yín, gbogbo owó tá a pa nìyẹn.
15,500 ní odidi bóyá throughout àná 15,500. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ẹ̀yin náà mọ̀ pé mi kì í parọ́ sà, owó tá a pa nìyẹn.
Ok, ó fẹ́ máa fèkó hàn mí àbí? Èkó ló fẹ́ máa fi hàn mí. Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ mi sínú Èkó ni? Ah, iṣẹ́ tí mo ti ń ṣe bọ̀, ó máa ti gbà tí mo ti ń ṣe, ó mẹ́ni tó fi iṣẹ́ ìlé mi lọ́wọ́ ni. Ó dé ń parọ́.
Mi ì parọ́.
Ìwọ tó wá látòdìdí Ṣakí, ẹ ó wá bá mi lẹ́kọ̀ọ́, ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ mi sínú Èkó yìí?
Mi ì lè parọ́ fún yín sà.
Ẹni ṣáà lọ dá kọ́sọ́mà lóòjọ́.
Níkẹ́.
Uncle Ṣẹ̀san.
Ṣé wàá pa?
Kí lẹ́yìn ṣe ń bí?
Ibi báyìí mo ti ṣiṣẹ́.
What?
Ibi báyìí mo ti ṣiṣẹ́.
Iṣẹ́. Iṣẹ́. Iṣẹ́ kí ni?
Car wash.
Car wash. Anyways, mo wá fọ mọ́tò mi ní, but I'm sure you're joking.
I'm serious now. I'm serious. Mo ṣe ń jókòó lé yẹn, ó ti sú mi. So torí ẹ̀ ló jẹ́ kí n máa wá síbí báyìí.
Ẹ ṣe ń jókòó lé sun yín.
Ó ti sú mi.
You now stood so low to car wash. Really? Ah ah. Bíbá yìí kéré fún you, like kò yẹrú yín now.
Ah, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ẹ mọ̀ pé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń yá lò. So kéṣù má dẹ̀ lọ yá wa lò. Wọ́n lọ ṣàánú wa.
Kọ́wọ́ yín dilẹ̀ gan better this. This is just too low.
Ah.
Then ọwọ́ yín dilẹ̀ how? Ah ah. Anyways, time will ẹ máa close?
Bóyá bí 5 o'clock.
But mo fẹ́ fọ mọ́tò mi, but since tẹ́ni 5 ni ẹ̀ ń close, bí a máa wà lára tí ẹ máa fi ṣetán ká lè jáde, àbí?
Ok.
Ẹ kọ́ so ẹ bá mi.
Ẹ kò sí wàhálà, lọ jókòó síbẹ̀.
Ibẹ̀ yẹn àbí?
Ẹ.
All right, ẹ má pẹ́. Ẹ kú.
Ṣẹ̀san, gbogbo abẹ́ yẹn ni kò fọ̀.
Mo ti gbọ́.
Wà wà wà. Wà ń bí ṣó gbọ́ ni.
Kí ló dé? Ẹ sáà ní pé mo ní customer náà.
Ẹ jọ, má bínú, ibo ló ti mọ fine girl tó ń bá ẹ sọ̀rọ̀ tó sọ pé car wash ò yẹ ìwọ, èmi ni car wash yẹ?
Ẹ ṣé kò yẹ yín ni? Kò yẹ yín lẹ sí car wash.
Ok, kò yẹ wọ́.
Ah, so èmi kàn wá ṣiṣẹ́ lọ́dọ̀ yín ni náà.
Anyway, má yẹ ká sọ̀rọ̀ jù. Báwo ló ṣe lè bá mi get nọ́mbà ọmọ yẹn?
Ẹ?
Nọ́mbà.
Mi gbọ́.
Etí ń yọ ẹ lẹ́nu ni. Mo ní kó bá mi get nọ́mbà ẹ̀ wá náà, gá ẹ, ọ̀gá ẹ̀ tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tó ń san salary fún ẹ. Wọ́n jọ fẹ́ máa jọ ní àjọṣepọ̀.
Àjọ.
Kájọ wà.
Ẹjọ́ fẹ́ jọ máa dájọ́.
Ṣé ọmọ ìkèrè ṣé o tún ṣe bí ọmọ?
Kò yé mi, àjọṣepọ̀ wo lẹ fẹ́ jọ tẹ́ mọ́ra rí ni tẹ́ fi fẹ́ máa jọ ṣe àjọṣepọ̀? Kí ló ń pè lájọṣepọ̀?
Ìwọ ni wàá ṣe, wàá ṣiṣẹ́ yẹn.
Ó ga o, ẹ̀yin náà tiẹ̀ like nǹkan tó dáa. Mi mọ̀ pé nójú. Anyway, kò kí ń ṣe set yín.
Set tiẹ̀ àbí set ta ni?
Ẹ má ẹ fi yẹn lẹ̀, kò kí ń ṣe set yín. Ṣé ti gbọ́?
Set ta wá ni?
Mo ní kò kí ń ṣe set yín. Kí ló tó yẹ pé yìnyín ẹ̀ like ara yín rárá?
No, mi bẹ́ẹ̀ ṣeré o, mọ̀ pé bó ṣe ń ṣe ń sìn, o ti ń sọ́dọ̀rọ̀ eré. Mo serious pé kó bá mi gba nọ́mbà èèyàn. Ẹ oní kò ṣe set tèmi, set ta wá ni? Ṣé set grandpa ẹ ni?
Kí ló tó yẹ pé yìnyín máa ń like tira yín sínú wàhálà báyìí? Sẹ́yìn ò rí mọ́tò tọmọ gbé wọlé ni.
Ṣé mọ́tò tó gbé wá rè? Èmi tí mo wá ń lo Benz, ṣé kí n para mi?
Irú Benz o?
Benz, Benz kan ni Benz ń jẹ́.
Benz 190 tẹ́ jogún lọ́dọ̀ daddy yìí tó máa ń takú yẹn.
Kò ń ṣe ṣé nítorí pé ti takú lẹ́ẹ̀kan lójú ẹ̀.
Ok.
Ṣẹlẹ̀ yẹn ẹ o ti gbọ́ tán àbí?
Ẹ ti cast now.
Má worry, o ò fẹ́ fún mi nọ́mbà ẹ̀ àbí? Màá bá iṣẹ́ ìjẹ́ lọ́dọ̀ ẹ̀, mo fi Ọlọ́run búra wá rí. Owó iṣẹ́ ẹ̀ tó ti ń ṣe láti nǹkan bí oṣù bíi 3 mi ò ní fún ẹ. Ẹ́ mo ń sọ nǹkan fún ẹ, ò fẹ́ gbọ́.
Ẹ máa bà iṣẹ́ mi jẹ́.
Mi ò ní bàjẹ́. Ní tí ò bá fi ní wúlò fún mi kò ní wúlò fún ọ náà. Bẹ́ẹ̀ tiẹ̀ wá rí.
Kí ló dé máa ń ṣe yín gan náà? Ah, ẹ pẹ̀lẹ́ o, ọ̀gá car wash.
Switched off ní fóònù yìí ṣì ń sọ.
Èyí mo ṣe kọ́ bínú. Ah. Má jẹ́ ń dáhùn. Eh? After 9. Hey. Kò ṣàánú kò tiẹ̀ yé mi báyìí. Eh?
Ah, Ẹ̀rí ti sùn. Ẹ̀rí. Kúlé. Kẹlẹ́.
Ṣẹ̀san, tí mi bá kú lẹ́kọ̀ọ́, irú ìrìn wo ló rìn yìí, irú ayé wo ló ń jẹ yìí náà? Eh? By this time, ó dé lọ láti àárọ̀, o ò bójú wẹ̀yìn, ó wá kọ́kàn tèmi sókè, mi ò lè sùn, mi ò lè jókòó, mi ò lè ṣe anything. Mo tún wá try number látẹ̀ nǹkan, switched off ló ń sọ. Eh?
Wo, má bínú jàre. Ọ̀rẹ́ ẹ̀ Níkẹ́ ló wá síbi iṣẹ́ wa. So àwa jọ jáde. Mi bá dẹ̀ ti pẹ́ fún mi ti kú.
Ọ̀rẹ́ mi Níkẹ́
Ẹ.
ló wá síbi iṣẹ́ ẹ wá jọ jáde?
Ẹ àjọ.
Ọ̀rọ̀ tó ń sọ kò clear, ó sọ̀rọ̀ dáadáa, kò yé mi. Ẹ jọ jáde, ìwọ àti Níkẹ́ jọ jáde lọ síbo?
A jọ jáde lọ sí eatery.
Ìwọ àti Níkẹ́ lọ sí eatery. Ìwọ àti Níkẹ́ jọ jáde látàárọ̀. Lẹ́tí ṣe. No problem.
Ah, mo mà dáràn kẹ̀. Ẹ rí. Ah. Tí mi ò jáde dáràn báyìí. Ah, kò ní mí nínà àwọn èmi àti Níkẹ́. Ah, ẹ bá kan lọ sí eatery ni. Ah. Mi ò. Ah.
Yes, who is them coming?
Ẹ̀rí.
Yeah?
Ah. Ẹ̀rí, what's up?
Kíkẹ́ mú wa, okay.
I got your message. Kí ló fẹ́ rí mi? Ṣé kò sí?
Yeah. Má bínú Níkẹ́. Mo kàn ní pé kí n béèrè lọ́wọ́ ẹ̀ ní pé kí ló wà láàárín ìwọ àti Ṣẹ̀san?
Ṣé ìyẹn ni ò tiẹ̀ wá jẹ́ kí o tiẹ̀ jẹ́ ń jókòó rárá?
Wo jọ, nǹkan tó bá wá òun ni kò jẹ́ ká fèsì. Fi ọ̀rọ̀ jókòó sílẹ̀. Kí ló wà láàárín yín? I need to know.
Ṣẹ̀san ẹ̀. Kò sí nǹkan kan láàárín wa, nothing.
Nothing. Kò sí kankan láàárín yín.
At all.
So kí wọ́n ló fà á tẹ́ fi jọ jáde débi pé ẹ wà ń bi tẹ́ lọ títí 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 tí lè fi ṣúba yín bẹ̀? What for? Anyways, má ẹ̀ka drag ẹ̀. Mi ò fẹ́ rí yín papọ̀ mọ́. I don't want to see you with him again. I'm not comfortable with it. Yes.
Jọ̀ọ́, torí Ọlọ́run, I don't understand. Kí ló fà á táwa níbi táwa títí tílẹ̀ fi ṣú? Ṣé Ṣẹ̀san jọmọdé ni? And I can remember vividly you said you guys are just mere friends. So kí ló dé tó ń ṣọ́ kiri? Àgbàlagbà bẹ́ẹ̀ ló ń ṣọ́ kiri.
Yóò kún ẹ o.
Ló ń sweat báyìí.
Ìyẹn ò kún ẹ. Tí mo bá ń sọ ìdí tí mo fi ń sọ yẹn, kò sí èyí tó kún ẹ bẹ́ẹ̀.
Oh.
What I'm telling you right now is that I don't want you guys together. I don't want to see you guys together. Mi ò fẹ́ ọ̀rẹ́ yín, mi ò fẹ́ closeness yín. I don't want it.
Ẹ̀rí.
What?
Ṣé ó lè tó yẹn ni? O ò fẹ́ rí wa pọ̀. Okay, wait. I wanna ask you a question. Jọ, tó bá rí èmi àti Ṣẹ̀san yẹn papọ̀ gangan, like tó bá rí wa papọ̀, kí ló fẹ́ ṣe?
Kí ni mo fẹ́ ṣe?
Yeah, what will you do?
Níkẹ́, ṣorí nǹkan tí ojú aláìgbọràn máa ń rí, òun ni màá fi hàn ẹ́. So I better go stay away from him. Mi ní sọ jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Really?
Yes.
No problem. Nǹkan yẹn gan ni mo fẹ́ rí.
Má jẹ́ kí n rí yín papọ̀ mọ́, Níkẹ́. And I'm not joking about it. Má jẹ́ kí n rí yín papọ̀ mọ́ olè olójú kòkòrò. Ah, can you imagine? Ẹ tí o bó ṣe ń bá mi sọ̀rọ̀ náà. Nuisance. Jẹ́ tún rí yín papọ̀, aṣẹ́wó. Kọ́tọ́ ìfẹ́ fi ẹ ṣe ritual náà ni.
Hello, sir. Ẹ kúrọ̀lẹ́, sir. Ẹ má bínú, ẹ má bínú, sir, ẹ má bínú.
Ah, no, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé mi kì í fọ̀rọ̀ yín ṣeré. Rárá sà, rárá sà. Owó tí mo fẹ́ gbà níbi iṣẹ́, mi ì tí ì rówó yẹn gbà, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So by the grace of God, bóyá títí next week tí n bá ti rówó yẹn gbà, màá jẹ́ kẹ́ mọ̀. So màá lè send ẹ̀ sí yín. Ó dáa sà, ó dáa sà. Ok, ok. Ó dáa sà.
Ah, kí ló dé? Kí ló tẹ́ mí kanlẹ̀ bẹ́ẹ̀ yẹn?
No, kò sí nǹkan.
Ẹ take it easy o.
Ẹ ṣé gan.
Ṣé ẹ dẹ̀ ṣọ́ọ̀bù kò sí nǹkan kan?
No, kò sí nǹkan.
Ṣé popsi kọ́ lẹ bá sọ̀rọ̀ tán yẹn?
Àwọn náà ni.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ sọ fún mi? Àti di kankan náà.
Ó ní owó kan tó yẹ kí n fún un láti last week. So òun ò dẹ̀ tíì fún mi lówó níbi iṣẹ́. So owó yẹn ló ń kíní yẹn ló ń bother mi.
Ìyẹn lẹ wá ń tẹ̀ mọ́ra lẹ wá lè sọ̀rọ̀ látẹ̀ǹkan. Ẹ̀yin àti di kan náà nà. Ẹ fún mi l'account number yín kí n fún yín ní token tó bá wà lọ́wọ́ mi. Ṣebí fún daddy ni.
Kí lẹ rí?
Ẹ wá, ẹ fún mi l'account number yín.
Really?
Ṣebí daddy lẹ fẹ́ fún?
Ẹ nà.
Ẹ fún mi l'account number yín.
Ẹ ṣé gan.
Ó yá.
Ẹ 22.
22.
72.
72.
66.
66.
9125.
9125. Orúkọ báńkì?
Correct Bank.
Correct Bank, okay. Correct. Ọláṣẹ̀san Jùmọ̀bí.
Yeah.
All right. Ẹ ní bínú, ẹ jọ̀ọ́ ẹ bá mi manage token kékeré. Sent, ó ti lọ. Ẹ má bínú, ó kéré. Ah, òun lè wá mú gbogbo ẹ̀ mọ́ra bẹ́ẹ̀ yẹn.
Ah, ó dà pé ó ti wọlé. Wow! Owó yìí pọ̀ o.
Ọ̀, eléyìí ló pọ̀. Ṣé bí fún daddy ni? Ẹ má worry.
Ah, ẹ ṣé gan.
Ẹ má worry, àwọn Ọlọ́run ló lọ pẹ́ ẹ ṣe.
Ah, Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà padà láàánú.
Àmín, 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 àmín.
Ẹ jẹ́ sáré send
Ó ti tó. Ẹ ṣé.
Mo jẹ́ àwọn àlejò àwọn.
Ní sùúrù, kọ́kọ́ jókòó. Ọ̀rọ̀ tí mò ń bi ẹ́, ò tí ì dá mi lóhùn. A ní kí ló ṣe láàrin wa àti Níkẹ́? A ṣáà lè máa bára wa rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Kí ló tẹ ṣe ń jà?
Nǹkan tó fẹ́ bí mí nìyẹn. Mo sọ pé kò sí kankan tó ṣẹlẹ̀ láàrin wa. Mo lémi àti Níkẹ́ ọjà kí nǹkan mi wà bẹ́ẹ̀ tó fẹ́ mú ni. Wo ọ̀gbẹ́ni já máa lọ síbi tá à ń lọ jàre. Kò sí kankan àjà.
Ní sùúrù, wá dúró dè mí náà. Ó máa sọ fún mi ò wá. Ẹ rí. I'm stubborn. Ò ṣàfẹ́ sọ fún mi ṣá.
Ah, Jùmọ̀kẹ́, má dà mí láàmú please. Mo sọ fún ẹ kò sí kankan.
Hello. Good morning. Yes, this is she. Okay. Wow. Thank you. Thank you so much. Okay. Yes. Yes, I can be there. Yes. Thank you. Thank you. Thank you. Ah, oh my God, I really believe nǹkan tó ṣẹlẹ̀ sí. Guess, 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 guess.
Mo mọ̀ pé mi ò gúdùnú ká máa guess kiri.
Wow. Ọmọ company tí wọ́n fẹ́ fún mi ní contract yẹn, tí wọ́n ní mo sọ pé pọ́n gbé fẹ́ lòmí yẹn. Àwọn ló pè mí sí pé wọ́n ti gbé fún mi padà ní ṣá. Oh my God, I can't believe it.
Wow, congratulations.
Thank you, God.
Ah, this calls for celebration.
It does, it does. Oh my God.
Hey, ọ̀rẹ́, ṣé o fi pé kò tètè máa lọ síbẹ̀ ṣùgbọ́n ní kò wá ní ibẹ̀ ṣì wà important ju ibi táwọn lọ yìí lọ.
Ẹ ò dé jájọ lọ náà. It's just an hour drive. Jọ. Jọ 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 jájọ lọ.
But o máa ṣe shopping fún
Wo, má worry, má worry, má worry, má ṣe gbogbo nǹkan tó bá fẹ́. Ah, no, thank you, God.
Congratulations, congratulations.
Thank you, thank you, thank you. Ah, I cannot believe this.
This is good.
Wow.
Mo lóhun tó ń wá nìkan jẹ́ o. Yeah. Èèwọ̀ ẹlòmíràn ni o. Bí wọ́n ti ń ṣe nílé yín. Ó yàtọ̀, yéyé, ó yàtọ̀. Àní mo ló yàtọ̀ sí bọ́n ti ń ṣe nílé wa. Ó yẹ kó fúnra.
Ó ga o. Kò má sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Àmọ́ ó ṣe jẹ́ pé ìgbà tí mo ṣoore fún bọ̀bọ̀ Ṣẹ̀san yìí ni wọ́n award contract yìí fún mi. A jẹ́ pé àlùbáríkà wà lára bọ̀bọ̀ yẹn nìyẹn o. Tí èèyàn bá dẹ̀ ń ṣe fún irú èèyàn bẹ́ẹ̀ yẹn, orí á máa wọ́ tolúwa ẹ̀ sí ni. Mo ní láti máa ṣe fún bọ̀bọ̀ yẹn ju bí mo ṣe ti ṣe lọ. Kí ni mo lè ṣe o? Ah, I'll surprise him.
Mo ní kó fúnra kó dẹ̀ lajú ẹ. Torí tójú tì yẹ lápárò fi ríran. Àkókò dúró dẹ́ni kankan.
All right now, a máa sọ̀rọ̀ later. Má bínú jàre.
It's okay. It's okay. Then, Ṣẹ̀san.
Yeah?
Why don't ignore call me for the past 3 days?
Ignore call ẹ̀ báwo? Ó mọ̀ pé mo máa lọ síbi iṣẹ́ náà, kí n dẹ̀ tó dé ó ti máa rẹ̀ mí.
Well, that is understandable. Mo tiẹ̀ kọ́kọ́ rò pé bóyá o ò fẹ́ bá mi sọ̀rọ̀ mọ́ ni.
Yeah, no, why tí mi ní bá ẹ sọ̀rọ̀? Ọ̀rẹ́ ni wá náà, so. Anyway, báwo ni iṣẹ́?
Iṣẹ́ wà, iṣẹ́ wà. Mo kàn miss ẹ ni. I just feel like seeing you.
Èmi náà ló dẹ̀ sí ilé yìí. Mọ́mì ńkọ́?
Mọ́mì wà, àwọn náà máa ń sọ̀rọ̀ ẹ̀ gan.
Ìyá.
Ojoojúmọ́ ló fi ń sọ̀rọ̀ ẹ̀.
Ìyá, má bá mi kí wọn.
Wọ́n máa gbọ́.
Mo ti ń fẹ́ rí ẹ tipẹ́ o nípa ọ̀rọ̀ ìwọ àti Ẹ̀ríọlá. Mi ò like bí bẹ́ẹ̀ méjì ṣe ń jà yẹn. Mi ò dẹ̀ fẹ́ kó jẹ́ pọ́rọ̀ mi ló máa dàrin ọ̀rẹ́ méjì rú. Ó yẹ kó understand.
Not you, not you. Èmi ò bá Ẹ̀ríọlá jà. Ẹ̀ríọlá ló ní òun ò bá mi ṣọ̀rẹ́ mọ́ and I can't push it.
Màá bóun náà sọ̀rọ̀.
Kò lè tó yẹn. A máa parí ẹ̀, a máa parí ẹ̀.
Promise.
Sure, we will. Àwọn Yorùbá náà ló ní pé ààrẹ májà kan kò sí. Ajá máa parí ẹ̀ ní kò dáa. So why? We will.
You are right.
We've been friends for long. She's going nowhere. Come.
No wahala now.
Hope you're fine, Cha.
I'm very, very,
I really do miss you.
Jọ Tolú, kí ni mí ní gbogbo rádaràda yìí? Kí ló dé tó wá dá mi dúró jókòó síbí báyìí sí for nothing? I have said this thing countless times pé mi ò ní anything pẹ̀lú Ẹ̀rí. I don't have issue with Ẹ̀rí. Ẹ̀rí náà ni ò tí ì dé láì ṣe pé òun ló kó gbogbo àjọ síbí báyìí.
Babes, ó lè ṣe sùúrù. Ó máa tó débí now.
Mo ti gbọ́.
Ah, talk of the devil. She's here already. Babes.
Tolú, kí ló ṣe?
Tí ẹ kọ́kọ́ jókòó ná.
Tó ṣe pè mí báyẹn pé kí n máa sáré máa bọ̀ bí báyìí. Kí ló dé?
Mo mọ̀ ẹ́ dáadáa. Tí n bá sọ fún ẹ pé mo fẹ́ parí ìjà láàrin wa àti Níkẹ́ ni, mo mọ̀ pé ò ní wá. Torí ẹ̀ ni mo ṣe parọ́ fún ẹ. So now, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Níkẹ́?
Jọ, kí ni mo sọ fún ẹ kó ṣẹlẹ̀ láàrin? Ṣé mo sọ fún ẹ pàǹjà? Àbótí lẹ́jọ́ kan tó ti rò fún ẹ? Kò sọ kí n máa gbọ́.
But ọ̀rẹ́ ni wá now. So mo ṣàkíyèsí pé àárín méjèèjì ò gún mọ́rán mọ́. So what's going on?
Ah, Tolú, o ní problem. Ah, o ní problem gidi gan ni. Mo lẹ́mi àtẹ̀rí ò ní issue àjà. Why do just leave us? Fi wálẹ̀ máa wò ó tiẹ̀.
Nǹkan tó fẹ́ gbọ́ ló ti gbọ́ yẹn. Àjà kò síjà kankan. Mi ò kàn sọ̀rẹ́ òṣì mọ́ ni.
Èmi kò fọ́ ẹ̀ rádaràda. Mi ò fọ́ ẹ̀ wèrè kókó sì lọ èwo ní rádaràda. Èwo lè wọ́n bí òṣèré ẹ̀rí pig pig ó lé mi nuisance.
Hey, babe, now
Láyé láyé ẹ̀ tó bá tún fi àbùkù yìí kàn mí. Ẹ̀ Tolú, má tẹ́ o, má tẹ́ o. Ó ní mi ò mọ̀ ọ̀rẹ́ wèrè tá ẹ̀ ń ṣe tí mo sọ fún yín pé mo nídìí ọ̀rẹ́.
Ṣé mo wá fẹ́ parí ìjà tì ni? Okay. Hello, Jumoke. Please don't bother to come again. How many ti bínú lọ now? I don't know. Okay.
Who is that?
Happy birthday. Uncle Ṣẹ̀san, ọ̀rẹ́, báwo ni? Happy birthday, long life and prosperity. Ẹ wọ́n dà bó ṣe mọ birthday yín àbí?
Àbí náà.
Mo rí lánàá tí ẹ̀rí ń wish yín ní happy birthday in advance.
Oh, ó ṣe gan. Thank you so much, ọ̀rẹ́. Mo appreciate.
Let me drop this here. Ah, ibo wá ní birthday boy ń gbé wa lọ báyìí?
Ah.
Òun ló ti gbọ́ yẹn, ibo ló ń gbé wa lọ?
Anywhere tó bá ti fẹ́ ní o.
Ah, ok, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ó máa wù mí kí mi gbé yín jáde léni. So bóyá kí n padà wá nírọ̀lẹ́ kí n gbé yín jáde.
Àánú o, tó bá rí báyẹn, bóyá kí gbogbo wa ò lè jáde papọ̀ àti Ẹ̀ríọlá, because kò síbi tí màá lọ tí mi ò ní mú ẹ̀rí dání.
Even better. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé ẹ máa múra sílẹ̀. So, but ẹ̀yin lẹ máa pick ibi tẹ́ bá fẹ́ lọ o.
Kò sí wàhálà.
Èmi kàn máa padà wá nírọ̀lẹ́ ni. Gbogbo wa dẹ̀ jọ máa jáde.
Kò sí wàhálà.
Ó ṣé gan ni.
Many happy returns.
Thank.
Èmi ti fẹ́ máa lọ. So, títí ìrọ̀lẹ́ a máa ríra wa. Ọ̀rẹ́.
Thank you again.
Jẹ́ máa lọ. Ó dàbọ̀.
Thank for the cake.
Ẹ take care.
Yeah.
Hello. Mo wà okay. Ẹ̀yin ńkọ́, ṣé kò pẹ́ tẹ́ fi délé o? Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Mo rò pé enjoy day yín o.
Yes, I did. In fact, mo enjoy ara mi gan-an.
I'm glad that you did. Mo dẹ̀ hope pé a máa lè máa jáde lẹ́yìn eléyìí.
I hope so too. Inú mi á dẹ̀ dùn.
Okay. All right. Mo appreciate call yín o. Èmi náà dẹ̀ máa return call yín. Máa make sure.
Okay, have a lovely night rest.
And you too. Take care of yourself. Oh my God. He called me. Oh my God, I think I'm in love with this guy.
Adéṣẹ̀tàn.
Ẹ rà mọ́.
Kí ló dé tó o kárí bọnú tó ń ronú?
Àwọn aago mẹ́ta kan wà tán fi lọ̀ mí. Mi wàá mọ ti tèmi nínú gbogbo ẹ̀.
Ẹyọ kan ni títí ẹ nínú ẹ̀.
Ẹyọ kan?
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ mi mọ bí mo ṣe fẹ́ dá ti tèmi mọ̀ nínú gbogbo ẹ̀ náà ni.
Gẹ́lẹ́ tó o bá ti wọ̀ sọ́wọ́, kò ní fún ẹ jù, kò dẹ̀ ní ṣù ẹ jù, ṣùgbọ́n àmì ara máa sọ ẹ́.
Àmì ara máa sọ mí.
Ṣẹ̀san.
Ah. Àlá ni mo ti ń lá.
Ariwo TV ni mò ń gbọ́ láti inú yàrá mi ni mo rò pé o ò pa ni mi tiẹ̀ mọ̀ pé ìwọ fúnra ẹ ti gbàgbé sùn lọ síbẹ̀.
Mo ti gbàgbé, mo ń wo múvì kan lọ tẹ́lẹ̀ ni mo ti gbàgbé sùn lọ. Alpha.
Èmi padà lọ sùn, wọlé lọ kó lọ sùn náà.
No wàhálà náà, kó sùn dáadáa o.
Ó dàárọ̀.
Ó dàárọ̀. Ah, àmì ara. Irú àlá wo leléyìí?
Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe o.
Ṣẹ̀san, ó máa ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Kí ni ẹ̀?
Ṣé o rántí ìjọ́ tí mo fún ẹ ní owó kan fún Popsi?
Yeah, mo rántí.
O ò lè believe pé contract kan tí mo ti lé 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 that I've almost lost, wọ́n kọ award ẹ̀ fún mi ní ṣá.
Wow!
I was just like, I'm surprised.
Oh.
And you know what? I think you are a special being.
Not me, but God. Everything is God.
Yeah.
Ah, èmi náà dẹ́ nìkan tí mo fẹ́ sọ fún ẹ. Yeah.
Kí ni ẹ?
I love you. No, no.
No, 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 no. Kì í ṣe bẹ́ẹ̀ yẹn. The thing is, I love you too.
Ah. Yeah.
Ọ̀gá o, àṣé kínkínú ọ̀rọ̀ Olúwa ò ní lọ láìṣẹ.
Sista Jùmọ̀kẹ́, ẹ fọkàn yín balẹ̀. Ọkọ tí yín náà máa dé láìpẹ́. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé àdúrà ló ṣe ohun gbogbo. Ẹ tẹra mọ́ àdúrà. A sì mú mi rí wípé ọkọ tẹ́ ẹ máa fẹ́ ó lè má lówó lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí ẹ bá pàdé, tẹ́ bẹ̀rẹ̀ sí fẹ́ra yín wó, nǹkan á bẹ̀rẹ̀ sí yàtọ̀ sí dáadáa. Nǹkan tí yín náà sì máa dára sí i nítorí pé kádàrá yín papọ̀. A ti kọ́ wípé ìgbà tẹ́ bá pàdé ni nǹkan ó bẹ̀rẹ̀ sí máa lọ sókè fún arákùnrin náà. Àmọ́ ìkìlọ̀ tí mo fẹ́ fún yín ni pé ẹ má ṣe fojú tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni. Ẹ má gbàgbé ìtọrẹ àánú tí mo ní kẹ́ máa ṣe o.
Okay.
Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe.
Àmín, àmín sà. Ẹ ṣé daddy.
Èmi náà dẹ̀ gbàládùra pé Ọlọ́run á fún mi ní okun àtagbára láti ṣe gbogbo nǹkan tẹ́ ti sọ fún mi sà.
Àmín, àmín.
Ẹ ṣé sà.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Bàbá wa, Ọlọ́run wa, a dúpẹ́ a yìn ẹ́.
Kábíyèsí. Olúwa ẹ ṣé o. Ṣé pé èmi náà dọlọ́kọ láyé? Ṣé pé èmi náà rí ọkùnrin tó lè nífẹ̀ẹ́ mi tó báyìí? Apẹ́kọ́ tó jẹ́ kí n jẹ́ bàjẹ́.
Ẹ̀rí. Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ.
Ọ̀rọ̀ wo ni?
Mo ti rí èèyàn tó wù mí tí mo fẹ́ fẹ́.
O ti ríyàn tó wù ẹ́ láti fẹ́?
Yeah.
Ah. Ok, táwa ni ẹni náà?
Jùmọ̀kẹ́.
Jùmọ̀kẹ́ o?
Ọ̀rẹ́, of course.
Jùmọ̀kẹ́ ọ̀rẹ́ mi lìwọ fẹ́ fẹ́, ṣó wa òkè ṣá? O ò lè fẹ́ Jùmọ̀kẹ́, ṣó ti gbọ́? O ò lè fẹ́.
Mi lè fẹ́ Jùmọ̀kẹ́ báwo? Mo love ẹ̀, òun náà dẹ̀ love me.
Ṣẹ̀san, ìwọ love Jùmọ̀kẹ́ lẹ́nu tiẹ̀. O dẹ̀ ń sọ bẹ́ẹ̀ fẹ́ mi pé ìwọ love Jùmọ̀kẹ́.
Ẹ nà ó. Ẹ̀rí. Ẹ̀rí ọlá. Ẹ̀rí. Ẹ dúró ná. Kí ló mú Jùmọ̀kẹ́? Kí ló sì wà Jùmọ̀kẹ́? Tí wàá ò dáa ni. Ẹ̀rí. Ah.
What's up? Ooh, yeah.
Ẹ̀rí.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló mú ẹ?
Ṣẹ̀san, is that you? Ṣẹ̀san, do you know you are very wicked? Kò ó kàn decide láti fibi ṣú olóore mi. Eh? Mo rè ẹ́, mo rè ẹ́, mo rè ẹ́ pé ó bá di ọjọ́ kan, màá mú ẹ lọlé, màá ní, "Yes, this is my husband," but no, mo jẹ́ kó ṣẹlẹ̀. Instead, ìwọ ló ń love ọ̀rẹ́ mi, my own friend. You are wicked. You're just very wicked. Oh, má worry. Ẹlẹ́dàá mi á dà fún ẹ.
Má ṣe dínú kúkú o.
Má worry.
Bó bá ti rí ni ó sọ o. Torí pé ní bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́.
Ẹ̀rí. Ẹ̀ríọlá. Anyway, lákọ̀ọ́kọ́ náà, inú mi ò dùn bó ṣe mutí yó lánàá yẹn o. And again, ò ń sọ àwọn ọ̀rọ̀ kan tí mi ò understand.
Ṣẹ̀san, kí ni mo ṣe fún ẹ? Kí ni ẹ̀ṣẹ̀ mi gangan tó fi jẹ́ wípé bẹ́ẹ̀mi àti ẹ ti jọ wà láti ilẹ̀, o ò lérò pé ó yẹ kó nífẹ̀ẹ́ mi àfi ọ̀rẹ́ mi? Ẹ̀ Ṣẹ̀san, lémi tó ṣe pé láti ìgbà tí mo ti gbọ́n, tí mo ti dé Èkó yìí ni mo ti ní mi ò ní fẹ́ ọkọ lẹ́kọ̀ọ́, pé tí bá ṣetán àti ní adé orí, máa padà wá sí ìlú wa, màá wá fẹ́ ọkọ ni. Mo wá wá sí ìlú, mo rí ẹ, inú mi dùn pé, ah, childhood friend mi rèé. Mo mú ẹ wá sÉkòó, mo tọ́jú ẹ, mo fìfẹ́ hàn sí ẹ, gbogbo nǹkan tí mo ní ni mo fi bẹ́ẹ̀ lò. Mo fìfẹ́ hàn ẹ́ lójú méjèèjì báyìí. Mo dẹ̀ wá ṣe bí ẹni pé ò tiẹ̀ rí mi rárá. Ṣé mi ò dá tó lọ́mọbìnrin ni? Èyí Níkẹ́ ọ̀rẹ́ mi, ọjọ́ tó ti sọ báyìí pé òun like ẹ ni mo ti stop láti máa bá ṣe mọ́. Ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni o. Ìyẹn ò tún wá tó. Ó wá la ẹnu ẹ̀ òfin sọ fún èmi pé ìwọ nífẹ̀ẹ́ Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́ ọ̀rẹ́ tèmi ni ìwọ fẹ́ fẹ́, ṣó dáa jù mí lọ ni? Kí ni mo bá ṣe fún ẹ tó le tó tó yẹn? Ah.
But ìwọ ló fà á now. Ìgbà tó nífẹ̀ẹ́ mi, wàá ti sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi. Èmi ò rí.
Tí mi bá fi ẹnu sọ, mi ò fi hàn sí ẹ tó. Ṣé o ò rí nínú ìṣe mi, o ò rí nínú ìwà mi? Ṣé mi fi hàn sí ẹ tó?
But kò sí big deal ńbẹ̀, tó bá nífẹ̀ẹ́ mi, wàá sọ fún mi ni.
Ṣé mi fi hàn ẹ tó? Anyway, kò sí wàhálà. Since tó ti pinnu pé Jùmọ̀kẹ́ ló wùn ẹ́ láti fẹ́, kò sí problem. Mo ti gba kádàrá mi bí mo ṣe yàn. Kò sí wàhálà.
But since tó ti tètè sọ yẹn, ó ti late báyìí now. Mo ti fall in love pẹ̀lú Jùmọ̀kẹ́ now.
Kò fall in love pẹ̀lú Jùmọ̀kẹ́. Kò sí wàhálà. A ní mo ti gba kádàrá mi. Mo ti gbà pé mi ò ní lọ́kọ kankan láyé yìí nìyẹn. Kò sí problem. Má gbà bẹ́ẹ̀.
Kí ló sọ?
Mo ní mo ti gba kádàrá mi pé mi ò ní lọ́kọ láyé. Kí ló tún kù? Kò sí wàhálà.
Ẹ̀rí.
Kí ni?
Má ṣe rò bí ẹnìkankan mọ èrò ọkàn rẹ̀. Bó bá ti rí ni ó wí.
Ọ̀rọ̀ yìí wá lágbára o. Ó ti di ọmọ sósínú lẹ́nu, ó búyọ sí. Iṣẹ́ ò ṣe é pọ́nlá o. Bẹ́ẹ̀ yìí ò ṣe é tú dànù o. Ẹ̀rí ló mú ọ lọ sékòó. Ìwọ̀nba ṣẹ́ tọ́rọ́kọ́bọ̀ tó ń ṣe, ẹ̀rí lọ́bọ̀ wà.
Òun ni o.
Owó tó fi ránṣẹ́ sí mi náà tí mo fi ń dá bí ẹdun, tí mò ń rọ̀ bí òwe, ẹ̀rí lọ́bọ̀ wá gbogbo ẹ̀.
Òun ni o.
Jùmọ̀kẹ́ ló wá wọlé dé yìí tó bọ́ wá sí ilé iṣẹ́ ńlá pé kọ́ lọ́wọ́ ṣiṣẹ́ ń bẹ̀.
Ọlọ́run.
Ó sì ti kẹnu òfẹ́ sí ọ, ẹ ti jọ sọ̀rọ̀.
A ti sọ̀rọ̀ o.
Ẹ ti jọ rò pé.
A ti rún pín o. Torí ẹ̀ ló jẹ́ kí n wá bá yín. Torí mi ì tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Kí ni tẹ́rì wá sọ?
Ah, ẹ̀rí ní tóun ò bá fẹ́ mi, òun ò yà ní lọ́kọ láyé yìí ni o.
Ọ̀dà, kí ni mo kankan fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó mẹ́lẹ̀?
Ẹ wo bàbá mi, Ìbéèrè yẹn gangan mo wá bí yín o, pé kí ni kí n ṣe gangan.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ẹ̀pà òbóró mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà. Bàbá pẹ́ lórí mi, ẹṣinkẹ́ṣin á bá ní níbẹ̀. Ooo. Bó bá fẹ́ mi dénúdénú, ó fi mí yangàn. Àní bó fẹ́ mi dénúdénú, ó fi mí yangàn. Ohun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Àlóhun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Àwẹ̀ bó bá máa ṣaka kò ṣaka. Bó bá máa ṣoko kò ṣoko, kò gbóná kò tutù. Yóò máa lẹ́yìn o. Ẹ fúnra o, fúnra, fúnra o, fúnra. Pàṣẹ ò fúnra ó jáná, àjà ò fúnra ó jìn o. Ẹ fúnra, fúnra o, fúnra o, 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 fúnra. Pàṣẹ ò fúnra ó jáná, àjà ò fúnra ó jìn o. Ẹ wá bá mi gbọ́rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí kanlẹ̀ ó kan òkè o. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ má pẹnu àgbà ń rùn o. Torí bọ́mọdé ń gégi nígbó, àgbà ló mọ̀ bí tá ó sí. Bọ́mọdé bá ṣubú, á wò wájú. Ṣùgbọ́n bàgbàlagbà ṣubú, yóò wẹ̀yìn wò ó. Kí ló dé tẹ ò kíyè, tẹ ò kíyè sára? Kí ló dé tẹ ò kíyè, tẹ ò kíyè sára? Òye, òye ni, òye ló yẹ kẹ́ ẹ wò. Òye, òye ni, òye làgbà ń wò. Yéyéyéyé, ẹ fúnra ó fúnra ó fúnra ó fúnra fúnra ó fúnra ó fúnra ó fúnra. Máṣá ò fúnra ó jáná, àjà ò fúnra ó jìn ó. Àní bó bá ti rí ní ẹ wí ní ẹ sọ.